Àwọn àríjẹ nídìí ìmọ̀dàrú tí wọ́n máa fẹ́ fi àwọn èèyàn tilẹ̀kùn àgbákò. Ẹbí wọn báwọn tí wọ́n ti fi tilẹ̀kùn àgbákò, ìbò lọ̀rọ̀ wọn yọrí sí. Àgbàdúrọ̀ rí, mo ti sọ fún ọ pé lẹ́yìn lẹ́yìn lólobó oṣù, lẹ́yìn lẹ́yìn ni wọ́n wà. Oníyàwó mẹ́ta, abètè tìpolo, ọmọ àlè elétè pọ̀npọ̀n. Ó sọ fún yín nígbà tí ọlọ́mọ ìbẹ̀rẹ̀ ìyàwó kójọ alátàgbàkò. Oníyàwó mẹ́ta, wọn náà sọ ọlọ́rọ̀ rẹ, wọn ní bóyá second chance Ọlọ́run fún ọ pé ṣé nǹkan tó fẹ́ fi ṣe ni ọ̀hún. Àní wọ́n ń pè ọ́, Ọlọ́run gbàgbọ́ ya ẹni tí ń pè ọ́ ò tí ì dákẹ́. Ọgbà ẹ̀wọ̀n ni, ọgbà ẹ̀wọ̀n lọ́lọ́run dá ọ sí fún. Ẹni tọ́lọ́run bá fẹ́ fẹ̀ sí ṣe ẹ̀sìn àti rárá yóò kọ́kọ́ jáde kíkó tó dé. Tó a gbé chance kó yẹ kó ti lọ lọ tí ì lọ, ẹ̀sìn tó fẹ́ ṣe lọ́lọ́run dá ọ dúró dé. Oníyàwó mẹ́ta, wọ́n sì sí ẹ̀sìn náà bìjá Rasulullah sallallahu ta'ala alayhi wa sallam.
Ọ̀rọ̀ tí mò ń sọ
ọ̀sẹ̀ sí tó rà mọ́ bàbá tó bí yín nínú ayé náà. Gbogbo àwọn ọ̀rọ̀ rọ́bìtà tẹ́lẹ̀ fẹ́ gbẹnu sí, ẹ̀sìn tó síwájú ti gba first. Ẹni tó bá fẹ́ tò lẹ́yìn rẹ̀ ní kó máa múra. Bẹ́ẹ̀ ni ara ẹni tó síwájú ti síwájú náà. Ẹ̀rí ẹ̀yin èrò ẹ̀yin tó kù lẹ́yìn, ẹ̀yin lẹ́ ń pín dúkù, ẹ̀yin lẹ́ ń pín wọ́n tẹ̀mọ́ra yín lọ́wọ́. Kí ló gbó, kí ló kọ́ máa gbógun mọ́tì ànálẹ̀ ti sọ ni aláwọ̀ tó jẹ́ bàbá fún yín, àwọn tó jẹ́ bàbá ńlá bàbá bàbá yín, wọ́n ti sọ sí Sheikh Adama. Ọ̀tá tí bàbá bàbá ti yín tó sẹ́kù, òun ni Mudiru Sheikh Habib jogún. Sheikh Habib wà á lo ẹ̀yin náà mọ́gbà. Ọlọ́run fún bàbá wọn ní agbára àti ipò láti lo bàbá tó bí ẹ̀yin mọ́ ìgbà. Ẹ̀yin kọ́ lẹ́kọ̀ọ́ mọ́ sálàfù wa, ẹ̀yin kọ́ làkọ́kọ́ sálàfì. Àní sálàfì ń bẹ láyé Sheikh Adama. Àwọn gidi inú wọn, wọ́n jọ lo ìsẹ̀mí. Àwọn olórí burúkú inú wọn, Sheikh Adama lò wọ́n mọ́gbà. Bẹ́ẹ̀ náà yóò wá ṣeré fún Mudiru Markaz, wọ́n lò yín mọ́gbà ní torí níṣojú alátùpà báyìí lè ponu rẹ̀ fi pòórá.
Ẹ káàsán, mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Àtúndé sórí ètò. Yá ẹ tẹ́ bá ń pè mí wípé a ò mọ bá ti subscribe, bá ti subscribe Sharp and Laugh TV, ẹ fi hàn wá bá ti subscribe o. Afẹ́mọ́ láwọn fídíò yìí tó bá ti ń jáde o. Ẹ jẹ́ ká sì yẹn pápápá. Àwa tá a jẹ́ olóríire tá a pè mí pẹ̀lú àwọn olóríire tá a tó sì sálábàpàdé fídíò wa. Ọwọ́ ọ̀tún fídíò yìí gangan, ẹ jẹ́ ká wó sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún. Á rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fi ká tẹ̀ lórí báyìí. Tá bá ti fi ká tẹ̀ lórí, yóò wá yíra padà, yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé dí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ dín yẹn. Aago yẹn ò ní rúndì, ẹ tún fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn wá yí padà, á di aago 3, á wá tò wá látòkè wá sálẹ̀ lọ́wọ́ ọ̀tún fóònù yín. Ìṣesè kọjọ́ wà láàfíà bí fóònù mi. Ṣẹ̀wárẹ̀ tó wà lókè pátápátá tí wọ́n kunú rẹ̀ ní dúdú níbi fóònù mi, wọ́n kún funfun, wọ́n wá kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Òun gangan ni ká tó fi ka tẹ̀. Ìyẹn ni wípé a ti gba notification nìyẹn, ìtanilólobó nìyẹn. Ní kété tá a bá ti wà lórí live, ní kété tá a bá ti gbé fídíò jáde, tá a gbé short jáde, táwọn èèyàn ń comment, tí wọ́n reply to comment, gbogbo tó bá léwu kan máa ṣe lórí channel, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí alert rẹ̀ gbà. Ìdí ẹ̀ nìyẹn o. Àwọn tó dá àmọ́ ti dá àmọ́, àwọn tó dá àmọ́ ti dá àmọ́. Immediately tó bá ti subscribe tó tẹ notification button, fídíò wa ń jáde gbà sórí YouTube, á balẹ̀ sọ́dọ̀ ẹni lọ́wọ́ kan. So kò ní nídìí pé wàá máa wá káàkiri, bó ṣe mẹ́ta, bó ṣe mẹ́rin, bó ṣe kó àkóso 1 million, gbogbo á balẹ̀ lẹ́ẹ̀kan náà sọ́dọ̀ yín ni. Ó yẹ jẹ́ ká subscribe nísìn, ká tó máa lọ ṣe gan. Ìfẹ́ náà ni ẹ tó bá ń pè wá pé àwọn bá ṣe subscribe, ẹ jẹ́ àṣẹ yẹn náà, kò sí wàhálà ń bẹ̀ rárá. Ètò tòní yìí kọjá bẹ́ẹ̀ o, kò ṣeé dúró wò. Ètò tòní yìí ó kọjá bẹ́ẹ̀, kò ṣeé dúró wò. Ẹ rí wípé awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ó ti ń tó bí ọdún mélòó kan sísìn báyìí. Àdẹ̀rí ipò ti àtẹ̀lé sọ pé gbòde ó ti gba gbogbo àgbáyé, gbogbo àgbáyé lọ́gbà tó pé kálukú wa ń sọ ètò wù nípa rẹ̀, àtẹni tó rídìí rẹ̀ o, àtẹni tí ò rídìí ẹ o, àtẹni tó ń support lèmọ́mù o, àtàwọn tó ń support òtítọ́ o, tó ń support ìlú o, àtẹni tí ń support wa, àtàwọn tó ń support ẹ̀yìn, òun kálukú wa ń sọ tiẹ̀. Bọ́n tí ètò tí wá dáyé lórí ni pé kí ni tí ń jẹ́ òtítọ́, kí ni tí ń jẹ́ òdodo. Òdodo yẹn, òtítọ́ làwa ń search káàkiri wípé a ò fẹ́ ogun nílẹ̀ Yorùbá, a ò fẹ́ ogun nílùú Ògbómọ̀ṣọ́, torí wípé tẹ bá wo ètò yìí dáadáa, bí ẹ ti ń gbé báwọn alákatakítí ṣe ń fa nílùú Ògbómọ̀ṣọ́, bí wọ́n ń fa sọ́tún tẹ́ ń fa sósì, pàápàá jùlọ bàbá aláyà tèlèkù lúwo yẹn, Mufti wo, ẹ rí i wípé bàbá yìí gangan dúró ń do pé kógun ó ṣẹlẹ̀ ni. Bígbà wọn lọ bẹ bàbá yìí lọ́wọ́ ẹ̀ ni, bígbà tí wọ́n rán bàbá yìí sọba Ghandi ìlú Ògbómọ̀ṣọ́ ni, Nígbà tí wọ́n gbé iṣẹ́ fún bàbá yìí láti dalẹ̀ Yorùbá rú, láti gba ìlú Ògbómọ̀ṣọ́ wọlé, àwọn ọlọ́gbọ́n, onílàákàyè, onímọ̀, olóye làwọn farabalẹ̀, làwọn wò báyìí pé bẹ́ẹ̀ báyìí fàyè gba àìmọ́gbọ́n dání ń bẹ̀ yẹn, tẹ́ báyìí fàyè gba pé àní sùúrù, tí wọ́n báyìí lè rí bẹ̀ yẹn gbà wọlé, ilẹ̀ Yorùbá rógo. Tí ilẹ̀ Yorùbá yẹn gangan ni ló wá jẹ́ ká bẹ́wù lẹ́tìí, torí wípé tá a bá ń sọ lára àwọn ìlú ńlá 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 tó gbélẹ̀ Yorùbá dúró, Ògbómọ̀ṣọ́ jẹ́ number one, ó jẹ́ kan nu gbogbo ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìlú tó gba ilẹ̀ Yorùbá kalẹ̀ láyé ọjọ́ tó jẹ́ kí ilẹ̀ Yorùbá wà lónìí yìí pẹ̀lú ogun oríṣiríṣi, wọ́n nílẹ̀ Yorùbá yá ilẹ̀ Ògbómọ̀ṣọ́ jẹ́ kan. Ṣe pé ìtàn yẹn gbénu tèmi lọ, àwa ń rọ wọn ní ìtàn ni àròbá sì ní bàbá àtàn táwa ń gbọ́ ìlà ń sọ yẹn. Adẹ̀ ń rí àpẹẹrẹ pé ó jọ bẹ́ẹ̀, ó jọ gàtí, ó jọ gàtí, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde, òwe nípa ẹ̀ nípa yẹn àmì àṣẹ. So ìyẹn làwọn wá ń wò, làwọn ń wò wípé ọlọ́mọdé ká rógun, mọ̀jẹ̀ ká rí wàhálà. Ṣùgbọ́n ibi tí àdúrà gbogbo ilẹ̀ Yorùbá ti wá gbà pátápátá, ibi tádùá wa ti gbà pátápátá òní mo fẹ́ sọ fún wa yẹn o. Ẹ rí wípé tó bá jẹ́ pé bí ìlú Ìwó ṣe rí, tí ọba ìlú Ìwó ṣe rí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ìlú Ògbómọ̀ṣọ́ rí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́ba ìlú Ògbómọ̀ṣọ́ rí, ha, àkàrà ọba ti tú epo, gẹ́gẹ́ bí ọba ti gbiná, ogun ọba ti wọlé Yorùbá nípasẹ̀ ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ yìí. Ẹ dẹ̀ rí i pé ọgbọ́n wọn fi ń gbé wá, bí mufti ṣe ń fà lọ́tún ní ń fà lọ́sí, ọ̀rọ̀ tí ọ̀kan rárá ntọ́ ṣẹlẹ̀ nílùú tiẹ̀ tó jẹ́ wípé wọ́n nílè mọ́mú rẹ̀ ìmílẹ̀ tó bá ń gorí ìbáyìí ọ̀fà yọ ni. Kọ́dà ẹ̀sẹ̀ wọn lọ gbà lórí mọ́mbà tó fà jáde tí lè mọ́mú wa ń pariwo pé ọfẹ́ bá òun yàwó sùn ní o, yàwó ọgbà ní o. Òótọ́ ni irọ́ ni, kò sẹ́ni tọ́mọ̀, Allahu alam. Àárín yẹn ò sí sọ̀rọ̀ lé lórí bọ̀tí ń tà ń rí lórí fọ́nrán tí wọ́n dẹ̀ tó fi ṣe fọ́nrán tí wọ́n gbé jáde ibi tí Olúwo tó ti rọ́ lóyè, tó ti rọ́ lóyè ìmáàmù. Ẹwà nìyẹn sí báyìí, ó ṣe láṣejẹgbé, ó ṣe tẹ́nìkan kan ò bá pariwo ẹ̀, ó ṣe tẹ́nìkan kan ò drag ẹ̀, ó ṣe tí ìlú kankan ò yẹ̀ wò, ó ṣe tọ́ba ìlú kankan ò dá sí, ó ṣe táwọn lèmọ́mù kankan ò bá dá sí, ó ṣe láṣeyege, àṣeyọrí ni. Bá a sì ṣe ń wo náà tó wá pé ìmáàmù tí ẹ yọ kó mẹ́ba ọba gbégbèsè tó lágbára ju tolúwo ni a tún máa gbọ́ àgbọ̀ kankan mọ́. Èmi ò gbọ́ kankan mọ́ láti gbà yẹn. Báwo ni tògbómọ̀ṣọ́ ti wá jẹ́ tó wá jẹ́ pé mufti ń control Ìwó, ń control Ìwó pẹ̀lú dígẹrẹ wùlúwo tí ń pèrè lọ́ba yẹn, wọn àti ìlọ́ba ń lùwò o. Inú mi dẹ́dùn tí mufti gan mo ti ń pariwo fún ti pẹ́, mufti yìí tó jẹ́ mufti ilẹ̀ Yorùbá, àbí kò fi wà kán oyè yìí ò tọ́ sí ẹ rárá, kò tọ́ sí ẹ rárá. Mo ti gbé bàbá yìí yẹ̀wò ẹ̀fà kó tó ṣẹlẹ̀. Ẹ bá wo fídíò mi sẹ́yìn, mo pé ẹ subscribe, ẹ notification button, ẹ wo àwọn fídíò tá a ti lọ sẹ́yìn gbà. Tẹ bá wo fídíò tuntun tán, tẹ wo fídíò tuntun tó yé yín, ẹ tó tún wò kọ́ wá lè yé yín dáadáa, ẹ tún tọ àwọn fídíò tá a ṣe lọ sẹ́yìn. Subscribe yẹn ìní ọ̀jẹ̀ kẹráyè wo gbogbo ẹ lọ. Ẹ wá gbé ìyàwó, ẹ rí i pé mo ti ń wọ́nu ẹ bọ̀ ti pé bàbá yìí ṣe jẹ́jẹ́ nú ayé, ṣe jẹ́jẹ́. Yorùbá ẹ mufti Yorùbá tó jẹ yìí kò lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ sí ẹnìkan ò lè kan sápamọ́nù yàrá ọba tí ẹni ń gbá ẹ̀sẹ̀ tí ẹ pé táwọn èèyàn tẹ́ tó fi fẹ́ràn rẹ̀ jáde gan, ibi tí ọba ti ń wé ẹrù, tọ́ba ń wé kanaku, tí ń wé, tí ń wé, títí ń sakorógbò ń bẹ̀, títí tí ń wé, tó tún fi tọ́ra lẹ́bẹ́lẹ́bẹ́, tó tún fi tọ́ra, tó tún róòlù ẹ̀, tó gbé sẹ́nu, tó kẹ́nà sí kẹ̀wù, tí wọ́n gbé jáde lẹ́fìlẹ̀. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Ah, mo wo fídíò yìí, omi fẹ́ lè mọ̀ bọ́ lójú ọ̀tá mi pé sọ́ba ilẹ̀ Yorùbá náà lélẹ́yìí. Ẹ̀yin ọ̀rẹ́ ìlà tó wá ń gbọ́ gbọ́ba kan lẹ́sẹ̀ẹ́, àfìgbà tí wọ́n rọ̀ṣì yẹn lọ sí hospital. Ẹ̀yin ọ̀rẹ́ ìlà tó ń gbọ́ wípé ẹ̀yìn ọ̀jáde ọ̀jáde nulẹ̀, ìpéyàwó tó tún gbé wọn lójú patí ló tún ti gbé. Irú èwo wá ní ṣẹlẹ̀ ń wo ìbáyìí láwọn nǹkan ńláńlá ńláńlá tó ń ṣẹlẹ̀ ń lù wò tẹ̀ kan mójútó. Fire brigade wọn ó ti jó, ó ti bàjẹ́ pátápátá. Ọkọ̀ ti rà sórí ìdúró, ọkọ̀ tí panápaná tí ò lè ṣiṣẹ́ kankan mọ́. Bọ́ọ̀ gbogbo bọ́ọ̀ ló ti bàjẹ́, kò páàbù ẹ̀kan ò gbómi láti bi ihò lọ sórí lórí táǹkì lókè. Gbogbo ọ́fíìsì wọn ti já pàánù báyìí tí wọ́n sọ rẹ̀ fún wa. Wọ́n ní àwọn ṣọ́ọ̀bù bẹ́bẹ́ ló kàn ń jóná lẹ́gbẹ̀ẹ́ bẹ̀, kò sí panápaná tí ó pa á, tí sáwọn ṣọ́ọ̀bù yẹn fi jóná tán. Ṣọ́ọ̀bù olówó iyebíye tí ń ta àwọn electronics ńláńláńlá ń bẹ, olówó iyebíye ń bẹ, wọ́n àrí náà yìí pa. Tó bá jẹ́ pé inú ààfin gangan nínú yẹn ti wá sẹ́ńkọ́, ṣé kò ní jó gbogbo dúkìá Olúwo tán? Ìyẹn lèmi fi ń pariwo, mo fi ń kígbe. A ní lajú kalẹ̀ kí ẹ da gbogbo ilẹ̀ yìí rú, kẹ́ ẹ mógun wọlé. Ìlú mú ọtá fi ń pariwo.
Inú mu ta fi ń pariwo, ta fi ń pariwo pé a ò fẹ́ kógun kó ṣẹlẹ̀. Ẹ wàá rí i pé mufti ìlú wo yìí gangan bí wọ́n gbéṣẹ́ fún ni, Allahu alam, ọlọ́ọ̀bá nìkan lọ́mọ̀. Bóun gangan ní jíṣẹ́ rẹ̀ fúnra ẹ̀ ní, ọlọ́ọ̀bá nìkan lọ́mọ̀. Ìwọ́n ń fi ẹ̀sìn Islam bojú, ìwọ́n ń yẹ̀yẹ́ ọba Ghandi, ìwọ́n ń yẹ̀yẹ́ ọba Ghandi ń ta gbangba ní kìí pé kọ̀rọ̀. Gbogbo àwa ń bùn láàrọ̀ wà, àwa ń bùn láàrọ̀ wà, àwa ń tu àbá ibà ṣe ń tu ìní lé sí i. Tẹ́ bá tún wo ogun ti Yorùbá Nation, òun náà ló múra kankan pé Yorùbá Nation ní dúró. Tẹ́ bá tún wogun àwọn àfa àbáwọn rọ́bìtà ṣe ń ṣe ìgbésẹ̀ láti pé awuyewuye lórí ọ̀rọ̀ Lèmọ́mù Àgbà ìlú Ògbómọ̀ṣọ́ kó níyanjú, mufti ìlú òyìn ló dúró kàǹkà ó nìkan pé wọn ò ní rí ètò yẹn ṣe. Kọ́dẹ̀ má jẹ́ kí n tàn yín, àgbà wọn ní sùúrù fún o, àgbà tẹ ní sùúrù fún. Ṣùgbọ́n bí tọ́lọ̀ tí wàá gbàdúrà wa nílẹ̀ Yorùbá, tó gbàdúrà wa nílùú Ògbómọ̀ṣọ́ ni wípé ọba tọ́lọ̀ ń fún wa ọjọba tẹ́ pé ó ti káàkiri àgbáyé. Then kún ó tó jọba, jàmá jàmá ni wọ́n ń jo lórí fún. Ẹ rí wípé Ọlọ́run ti mọ̀ọ́mọ̀ rọ bàbá yìí wá látọ̀run ní iṣẹ́ tí a ń bọ̀ wá sí nílé ayé. Ọlọ́run ti pilẹ̀ rẹ̀ fún wọn látilẹ̀. Ó ti wá endorse bàbá, ó ti endorse bàbá yìí. Ó wá fi ń yé wa wípé kápẹ́ bàbá ọba ní sùúrù, wọn òjò lọ́gbọ́n, wọn òjò ńlá káyìí ni. Ha, bá a ti wí kọ́ la máa wí o. Mẹ́wàá ìbá ṣẹlẹ̀, ogun ọba ti bẹ́tẹ̀lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ohun gbogbo ọba ti dàrú, wọn ọba ti gba ibẹ̀ wọ ilẹ̀ Yorùbá. Ta lọ́mọ tí wàá padà ṣẹlẹ̀? Ẹ wá wo tí wọ́n ń ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí, tí ń gbé Gúnmi wá, tí ń gbé Sultan wá. Kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ gan? Ẹni tí Mẹ́kà kọ̀, Gúnmi tó fẹ́ balẹ̀ ńlu Mẹ́kà, táwọn ọba Saudi ní ó gbọ́dọ̀ balẹ̀ padà bí o ti ń bọ̀, ìní wọ́n gbé wá sílùú Ìbàdàn, tí wọ́n gbé Sultan wá sílùú Ìwó. Kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ gan ní mú wa pariwo? Àwọn òhe tí wọn ara wọn ni wá àríbi kọ̀ wọ́n sí Yorùbá ń gbogbo wọn. Ṣùgbọ́n ètò yìí, ẹ bá mi ká lọ, ẹ bá mi ká lọ. Mo fẹ́ fi àwọn àṣírí kan hàn yín. Ṣe rọ́pọ̀lọpọ̀ tán láwọn ń tẹ̀lé tọ́líà, àbá tọ́líà, wọ́n ní tí a bá ń tìyàn gbọ̀ngbọ̀n, èèyàn ní tira ẹ̀. Tí a bá ń rọ́ọ̀ṣì èèyàn pé máa jó lọ àwọn ẹ̀yìn rẹ, máa jó lọ àwọn ẹ̀yìn rẹ, tọ́líà, máa jó lọ àwọn ẹ̀yìn rẹ, máa jó lọ àwọn ẹ̀yìn rẹ, kéèyàn check ara ẹ̀. Ibi bàbá wa kan wà tí ní darúkọ bí ẹ ti tì wọ́n bẹ́ẹ̀ rí jáde ṣe wá sẹ́yìn ànáṣe ara ẹ̀. Kí ló gbẹ̀yìn rẹ̀? Kí ló gbẹ̀yìn ẹ̀? Ń ló mú káwọ́ ọmọ pariwo torí pé a ò fógun ẹ̀yìn ṣe dúndùn pé kógun ọ̀sà ṣẹlẹ̀. Àwọn tí wọ́n ń support ẹ̀ yìí, bó ní sìnà mẹ́ta wọ́n pè ní, bó ní ìranù mẹ́ta ni, bó ní oníyàwó mẹ́ta ni, we don't know. Àwọn ìlú ní báwọn ṣe yàn án nìyí, báwọn ṣe yàn án kó tó di pé ó dórí kájọ ipá àwọn gbé apá àṣẹ fún ní ọ̀pá àpá àṣẹ lè mọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀nà tọ́gbà tó fi débẹ̀ nìyí. Ntọ́ tọwọ́ bọ̀, ntọ́ tọwọ́ bọ̀ nìyí. Ntọ́ dẹ̀ jẹ́ kínú tèmi ó dùn ní wípé professor lẹ pé èmi ò jàyàn. Dr abẹ́rẹ́ lẹ́sẹ̀ máa ń pè Dr Yunus Toliat, bẹ́ẹ̀ tí máa ń pè nìyẹn. Professor, èmi ò bá yín jàyàn. Ṣé professor ò ní mọ ntọ́ tọwọ́ bọ̀ ni? Sí doctor ṣé kò ní mọ ntọ́ tọwọ́ bọ̀ ni? Ẹ́ ṣé kò ní mọ ìwé tó tọwọ́ bọ̀ ni? Àbí wọ́n dì í lójú tí fi ń kọ́ bọ̀wé? Ṣé wọ́n dì í lójú tí fi ń sáìn? Ṣé wọ́n gbébọn tí ń di ni kó tó di pé gbé bá ròde lọ́wọ́? Àwọn ìlú fi ń yé gbogbo àgbáyé wípé ọ̀nà tó gbà tó rìn tó fi dórí oyè lèmọ́mú àgbà lélẹ́yìí, ó tọwọ́ bọ̀wé, ó tọwọ́ bọ ìwé. Ìwé àdéhùn sì nìyẹn. Ìwé àdéhùn ni o, kò ságbàlagbà ń bẹ, kò sọmọdé ń bẹ o. Ntọ́ bá mọ̀ pé ò ní múṣẹ, ò lè múṣẹ láéláé, mọ́tò ọ̀bọ̀wé àdéhùn rẹ̀. Kó tó jáde kúrò láàrin ìlú lọ bí ó jìnnà réré, ó gbọ́dọ̀ jẹ́ wọn mọ̀ láàfin. Ń lọ bí báyìí o, ń bí kéèyàn sọ ni ọjẹ́ olóyè inú ààfin, inú ààfin sọ̀hún gẹ́gẹ́ ojólóyè ń bẹ̀. Wọ́n náà lè tọ́bọ̀ ń bẹ̀ kó tó jáde o, ó gbọ́dọ̀ jẹ́ kápẹ́rì ọmọ. Wọn ò ní pé ọmọ lọ o, ṣùgbọ́n ẹ̀tọ́ rẹ ni láti sọ. Dẹ́ńkó tó jẹ́ ìwé tí wọ́n gbé sí ẹwájú tó ń sáyìn, ṣé ìwọ ò ká ni? Ó wá lọ Mẹ́kà, òde wọ́n gbèwé lé ẹ lọ́wọ́ pé wọ́n ní ẹ kú èrè ẹ, àwọn èèyàn wá fọ́n síta ìgbé àbóhùn Kìrìsìtẹ́nì ṣe lè máa kú èrè mùsùlùmí, bóun ló ṣe lè máa kú èrè ìmáàmù, bóun ló ṣe wọ́n máa dágbére ni, bóun ló ṣe lè máa jíṣẹ́ fún Kìrìsìtẹ́nì kó tó lọ. Sọ̀rọ̀ Kìrìsìtẹ́nì là ń wí yìí ní àbúrò mùsùlùmù. Ẹ̀yin èèyàn, jẹ́ ká ṣe làákàyè sí ọ̀rọ̀ Kírísítẹ́nì, ọ̀rọ̀ mùsùlùmí là ń sọ, àbọ̀rọ̀ oníṣẹ̀ṣe là ń sọ yìí. Ó ṣàdéhùn níbì kan lọ́kì tí wọ́n ní ni pé Kìrìsìtẹ́nì Ló wà lórí oyè, tá a pé oníṣẹ̀ṣe ló wà lórí oyè, àdéhùn bó ṣe múṣẹ náà nìyẹn. Bó ṣe mùsùlùmí náà ló wà ń bẹ̀, bó ṣe gbọ́dọ̀ mú iṣẹ́ nìyẹn. Kí ló dé tó dágbére? Ọwọ́ àdìí tó kálukú ń pariwo. Tí wọ́n bá sọ eléyìí, tí wọ́n bá sọ tọ̀hún, wọ́n á ní kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀hìn Christian ni, ọ̀rọ̀ Christian ni apèrè ló ṣàdéhùn pẹ̀lú. Mo wá fẹ́ fi fídíò kan hàn wá. Ṣe rí ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé ìmáàmù Tọ́líà yìí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì ń ṣàkóbá fún un. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣàkóbá fún un, bóyá wọ́n ń fi ọ̀rọ̀ tiẹ̀ pawó ni, gẹ́gẹ́ bí oníyàwó mẹ́ta yìí, torí mo wo àwọn fọ́nrán tí ń ṣe jáde lórí tí ń ṣẹlẹ̀ yìí. Bàbá yọ support Tọ́líà, kò support ẹ̀, òun fi fídíò make owó ni. Wọ́n dẹ̀ ń wo fídíò rẹ̀ gidi. Ọ̀nà tí wọ́n máa fi wo fídíò tiẹ̀ nígbà ṣe fíìmù jáde tí sì ń pa bàbá yìí lára, bí wọ́n ṣe wá jẹ́lẹ̀ mi ọmọ. Mo fẹ́ ká wo fọ́nrán kan. Tá bá wo fọ́nrán yìí, ká gbọ́ ọ̀rọ̀ tí oníyàwó mẹ́ta fẹ́ sọ ńbẹ̀. Ẹ jẹ́ ká lọ.
Tán bá wá lódodo ni wípé ibì kan wà tí mọ̀mú sáyẹ́nsì undertaking kan wà tí wọ́n sọ pé àwọn ò gbọ́dọ̀ lọ ibì kankan, àwọn ò gbọ́dọ̀ travel láì ṣe pé àwọn sọ fún imam in council. Ẹ̀tún gbọ́, imam in council àbí Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, pé àwọn ò gbọ́dọ̀ ṣèrìn àjò kankan o. Ké ẹgbẹ́ mi ti ṣàlàyé tí ń bẹ́nu yẹn pẹ̀lú èyí táwọn ń sọ ìṣẹ́ bọ́n ṣe sọ́gẹ́lẹ́ ńgbẹ́ mọ́mú kan ló fẹ́nu rẹ̀ ni tán sọ pé wà lọ́wọ́ mọ́mú kán bá wa provide ẹ̀ jáde. Tán bá provide ẹ̀ jáde, ìbínú Ọlọ́run kó mọ gbókù rọ̀.
Yá, ìbínú Ọlọ́run bókù rọ̀.
₦5 million.
Hey, 5 million.
Certificate tí wọ́n fún ní láàbò sọ, certificate tí wọ́n sọ̀rọ̀ fún ní nígbà tó di ìmáàmù ó ní ìgbẹ́tọ̀ máa jẹ́ ìmáàmù àgbà fúnlẹ̀ Ògbómọ̀ṣọ́. Certificate tí sọ̀rọ̀ fún ní tọ́. Bákan náà, query tí bàbá fún un fúnra ara rẹ̀ náà lọ sáyé lẹ́yìn. Ilé náà ni ọ̀kan ń lọ wà lórí wọ́n sórí social media tí ń sọ wípé ẹ tí n bá lè mú ẹ̀rí pé ìmáàmù sign, wípé ìmáàmù sign tó ń bá fẹ́ lọ nìkan, tó ń bá fẹ́ ṣe nǹkan kan, òun gbọ́dọ̀ gbà àyè, òun gbọ́dọ̀ gbà ṣe pé lẹ́tà wo lọ́kọ, agreement wo ló ṣe fún Ṣọ̀ún. So ntọ́ ṣe ntọ́kọ fúnra rẹ̀, òun lọ́ sign rẹ̀, ó ní signature rẹ̀ ní tí a kà mọ́ra fi yọ tó pè mọ́gàjì rẹ̀, òun náà sì.
Sọ pé àwọn ò gbọ́dọ̀ lọ ibì kankan, àwọn ò gbọ́dọ̀ travel láì ṣe pé àwọn sọ fún imam in council. Ẹ̀tún gbọ́, imam in council àbí Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, pé àwọn ò gbọ́dọ̀ ṣe ìrìnàjò kankan o. Ké ẹgbẹ́ mi ṣàlàyé tí ń bẹ́nu yẹn pẹ̀lú èyí táwọn ń sọ ìṣẹ́ bọ́n ṣe sọ́gẹ́lẹ́ ńgbẹ́ mọ́mú kan ló fẹ́nu rẹ̀ ni tán sọ pé wà lọ́wọ́ mọ́mú kán bá wa provide ẹ̀ jáde. Tán bá provide ẹ̀ jáde, ìbínú Ọlọ́run kó mọ gbogbo, wọn ó gba ₦5 million.
Certificate tí wọ́n fún ní láàbò sọ, certificate tí wọ́n fún ní nígbà tó di ìmáàmù ó ní ìgbẹ́tọ̀ máa jẹ́ ìmáàmù àgbà fún Ògbómọ̀ṣọ́. Certificate tí sọ̀rọ̀ fún ní. Tọ́ bákan náà, query tí bàbá fún fúnra ara rẹ̀ náà lọ sáyé lẹ́yìn. Ilé náà ni ọ̀kan ń lọ wà lórí wọ́n sórí social media tí ń sọ wípé ẹ tí n bá lè mú ẹ̀rí pé ìmáàmù sign, wípé ìmáàmù sign tó ń bá fẹ́ lọ nìkan, tó ń bá fẹ́ ṣe nǹkan kan, òun gbọ́dọ̀ gbà àyè, òun gbọ́dọ̀ gbà ṣe pé lẹ́tà wo lọ́kọ, agreement wo ló ṣe fún Ṣọ̀ún. So ntọ́ ṣe ntọ́kọ fúnra rẹ̀, òun lọ́ ṣe rẹ̀, ó ní signature rẹ̀ ní tí a kà bá yọ tó pè mọ́gàjì rẹ̀, òun náà sì tún sign rẹ̀ pé òun jẹ́, òun náà support pé ìmáàmù ò ní lọ nìkan láì gbààyè, kò sì ní dà kankan ṣe láì ní ṣe nǹkan kan. Wọ́n dẹ̀ tó fún ní wọ́n ní lẹ́tà mẹ́ta pé bí wọ́n bẹ́ẹ̀ ti lè fún ní kìlọ̀ mẹ́ta lórí àṣìṣe tó ń bá ṣe, ààfin yìí ní agbára àti yọ òun kúrò lórí àpèrè náà. So eléyìí náà ni bàbá Ṣọ̀ún tí wọ́n fi challenge ẹ̀ ó tó dé èsì padà. Èsì lẹ́tà tó dá padà bóun èsè olóyè Ṣọ̀ún ló fi hàn níjọ́ òní. Èsì lẹ́tà tó dá padà bóun èsì olóyè Ṣọ̀ún, Ṣọ̀ún ọ̀lágbára àti gbérí òun lórí gbogbo tó ń bá ṣe. Àáfàá tó wá wọ́n sórí social media tó sọ yí pé bí n bá lè mẹ́rin gbé ìwé tó sáyìn wá, ìwé ẹ̀yìn o. Ṣùgbọ́n etí ìjọba fi sàmí sẹ́lú àdúrà tó ṣe fúnra ara rẹ̀, owó náà fúnra rẹ̀ lórí lànà tó láyé alàlẹ́ kàsíbìn ó ní ibi dandan wọ́n máa bá gbogbo òkúrọ́ àwa náà wá bọ̀ sàmí.
Àmì àṣẹ.
Kìí ṣe pé torí ₦5 million tó sọ pé òkú mi tí n bá fi ìwé yìí hàn ẹni mo torí mo fi jiyàn, kìí ṣe.
Níwọ̀ ìwọ tó sọ̀rọ̀ gẹ́gẹ́, mo lè bọ́ láàrin ọdún 10 tí ìlú mẹ́tí mọ̀ ń bọ́ yẹn tó ẹgbẹ́ wọn ní ₦5 million ó kù mí, ṣùgbọ́n kó lè bá àrí àrídájú àti tó ń kálukú yín sọ tí ẹ sì mọ̀ ló jẹ́ kí èmi mú ìwé jáde fúnra Ìmáàmù Yunus lọ́sẹ̀ rẹ̀ wá send ẹ̀ sí. Tó bá ti rí send ẹ̀ sí, kó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ wàá lọ sign ìwé yìí àbí wọ́n kọ́ sign rẹ̀? Tó bá ní ìmọ̀ sign rẹ̀ fún ara èmi pàpẹ́ tí mo sọ̀rọ̀ tó èmi gẹ́gẹ́ mọ́ sàdé fún ọ gbogbo tó bá fẹ́ lórí fẹ́sì lọ́dọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé òun fúnra ara rẹ̀ lọ́ bá sign ìwé yìí, ló sì kọ ìwé yìí, ibi dandan tó béèrè fúnra ara rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run mọ́kọ́ tọrọ rẹ̀ kọ́lọ́ fi ṣe sàárà fún ọ.
Allahu Akbar.
Ibi dandan tó béèrè fúnra ara rẹ̀ kọ́lọ́ fi ṣe sàárà fún ọ. Nípàdé lè arọ gbogbo àwọn táwọn máa gbọ́dọ̀ sọ ní social media níta àbá mọ̀ ká mọ̀ mọ̀ sọ síta mọ́.
Pa tán bá wá lódodo ni wípé ibì kan wà tí ìmáàmù sign sí, undertaking kan wà, certificate kan wà tí wọ́n sọ pé àwọn ò gbọ́dọ̀ lọ ibì kan, àwọn ò gbọ́dọ̀ travel láì ṣe pé àwọn sọ fún imam in council. Ẹ̀tún gbọ́, imam in council.
Mo fẹ́ gbọ́ tó ń sọ o.
Àbí Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, pé àwọn ò gbọ́dọ̀ ṣèrìn àjò kankan o. Ké ẹgbẹ́ mi ti ṣàlàyé tí ń bẹ́nu yẹn pẹ̀lú èyí táwọn ń sọ ìṣe bọ́n ṣe sọ́gẹ́lẹ́ yìí ń pé mọ́mú kan ló fẹ́nu rẹ̀ ni tó sọ pé wà lọ́wọ́ mọ́mú kán bá wa provide ẹ̀ jáde. Tán bá provide ẹ̀ jáde, ìbínú Ọlọ́run kó mọ bókúrọ̀, wọ́n gba ₦5 million.
Iwájú níbí, sàtífíkẹ́tì tí wọ́n fún ní láàbò sọ, sàtífíkẹ́tì tí wọ́n sọ̀rọ̀ fún ní nígbà tó di ìmáàmù lónìí ìgbẹ́tọ̀ máa jẹ́ ìmáàmù àgbà fúnlẹ̀ Ògbómọ̀ṣọ́, sàtífíkẹ́tì tí sọ̀rọ̀ fún ní. Tọ́ bákan náà, query tí bàbá fún fúnra ara rẹ̀ náà lọ sign eléyìí. Ilé náà ni ọ̀kan ń lọ́wọ́ lórí wọ́n sórí social media tí ń sọ wípé ẹ tí ń bá lè mú ẹ̀rí pé ìmáàmù sign, wípé ìmáàmù sign kó máa fẹ́ lọ ibìkan, tó máa fẹ́ ṣe nǹkan kan, òun gbọ́dọ̀ gbà àyè, òun gbọ́dọ̀ gbàṣẹ pé lẹ́tà wo lọ́kọ, agreement wo ló ṣe fún Ṣọ̀ún. So tó ṣe tọkọ fúnra rẹ̀, òun ló sign rẹ̀ lónìí, signature rẹ̀ ní síákà mọ́lákìyọ̀ tó pè mọ́gàjì rẹ̀, òun náà sì tún sign rẹ̀ pé òun jẹ́ òun náà support pé ìmáàmù ò ní lọ nìkan láì gbà àyè, kò sì ní dà kankan ṣe láì ní ṣe nǹkan kan. Wọ́n dẹ̀ fún ní wọ́n ní lẹ́tà mẹ́ta pé bí wọ́n bẹ́ẹ̀ ti lè fún ní kìlọ̀ mẹ́ta lórí àsìkò tó ń bá ṣe àfi yìí ní agbára àti yọ òun kúrò lórí àpèrè náà.
Ẹ gbọ́.
So eléyìí náà ni bàbá sọ̀hún tí wọ́n fi challenge ẹ̀ kó tó dé èsì padà. Èsì lẹ́tà tó já padà kóhùn èsè olóyè sọ̀rọ̀ ló fi hàn níjọ́ òní. Èsì lẹ́tà tó já padà kóhùn èsì olóyè sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀lágbára àti gbé òun lórí tó ń bá ṣe. Àbá àtọwá bọ́ sórí social media tó sọ yí pé bí n bá lè mẹ́rin pé ìwé tó sáyìn wá wé ẹ̀mí o. Ṣùgbọ́n etí ìjọba ti sàmí sẹ́lú àdúrà tó ṣe fúnra ara rẹ̀, òun náà fúnra rẹ̀ lórí nàdá tó láyé alàlẹ́ kàṣíbí. Ó ní ibi dandan wọ́n máa bá gbogbo òkúrọ̀ àwa náà wá bọ̀ sàmí. Kìí ṣe pé torí ₦5 million tó sọ fún mi tí n bá fi ìwé yìí hàn ẹni mo torí èkó tuntun hàn. Kìí ṣe torí ìwọ gangan, mo lè bọ láàárín ọdún 10 tí ìdílé tí mo bọ́ yẹn. Níwọ̀ ìwọ tó sọ̀rọ̀ gangan, mo lè bọ láàárín ọdún 10 tí ìdílé tí mo bọ́ yẹn. Kọ́ ẹgbẹ́ wọn ní ₦5 million ó kùn mí. Ṣùgbọ́n kó lè bá àrí àrídájú àti tó ń kálukú yín sọ tí ẹ sì mọ̀ ló jẹ́ kí èmi mú ìwé jáde. Fúnra ìmáàmù Yunus Wá send ẹ̀ sí.
Òtítọ́ ti fojú hàn bẹ́ẹ̀.
Tó bá ti rí send ẹ̀ sí, kó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ wàá lọ sign ìwé yìí àbí wọ́n kọ́ sign rẹ̀? Tó bá lé mi mọ́ sign rẹ̀ fún ara èmi pàpẹ́ tí mo sọ.
Ṣẹlẹ̀ báyìí nísìnyí, ẹni tó pera ẹ̀ ní ọ̀rẹ́, ẹni tó pera ẹ̀ ní ọ̀rẹ́ ní ìmọ̀ mẹ́sẹ̀ jọ wa o, bóyá wọ́n wà nù league kan náà ní bóyá kankan náà, I don't know, but wọ́n á súnmọ́ra wọn gidi. Ó dẹ̀ ń gbẹnu sọ fún dáadáa, ó ń sọ̀rọ̀ lóríṣiríṣi nípa ẹ̀. Dẹ́nsìn ẹ̀ lè máa sọ ọ̀rọ̀ tó jẹ́ wípé èèyàn ò rídìí rẹ̀. Dẹ́n báwọn méjèèjì sọ close tó tí wọ́n ló ti wá sí mọ́sálásí ń bẹ̀ yẹn tó ń fún bàbá wa ìmáàmù àgbà àfin Ṣọ̀ún, bàbá wa ìmáàmù àgbà àfin Ṣọ̀ún tẹ́ pé làwọn mọ̀ ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ o, òun làwọn mọ̀ bàbá wa ń bẹ̀ yẹn o, àwọn òde nìkan mọ́ o, tí wọ́n ní à ń sọ fún wọn wípé tabalaya kan wá sí mọ́sálásí àlẹ́jẹ́ lè bí mo ṣe ń gbọ́. Dẹ́ni tó ń bá kéèyàn họ̀, tó ń bá kéèyàn họ̀, tó ń sọ oríṣiríṣi nípa ìmáàmù Tọ́líà, Tó ń gbé fọ́nrán oríṣiríṣi jáde ń pa rẹ̀ láti fi support rẹ̀, láti fi kún lọ́nà kínní àbọ́nà kejì ní gbogbo ọ̀nà. Ṣé kò súnmọ́ débi pé ó ń bi léèrè àwọn tó ń gbé jáde ni? Kó tó di pé ó ń gbé jáde, ìgbà tí wọ́n tó ọpọ́ kọwọ́ bọ̀wé, ó yẹ kó ṣe kó sọ fún àpèrè kó tó di pé ó lọ rìn àjò, kó tó di pé ó lọ Mẹ́kà. Bí èsì Mẹ́kà gan, bó ń lọ Amẹ́ríkà, bó ń lọ lọ́dọ̀ àwọn lọ gbọ́dọ̀ sọ bá pé ibi tó jìnnà ni. Ibi kíyàn kan ṣàlàyé ni, mo lọ bí báyìí nígbà báyìí, máa dé nígbà báyìí o. Síkìnà dẹ́wọ́n ló ti kọwọ́ bọ ìwé yìí tí àáfàá kan wá dúró, oníyàwó mẹ́ta àbónírọ́ mẹ́ta dẹ̀ ni, tó wá ń túrọ́ tàbí èlùbọ́ wípé ẹni ọba ní bẹ́bẹ̀ náà lórí kó fi ẹ̀rí rẹ̀ hàn jáde. Sóhun ò ṣèwádìí lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ tọ́líà ni? Sí kò ṣèwádìí ni? Because ẹ̀yin àáfàá yìí, ọkọ̀ yẹ pé ọ̀pọ̀lọpọ̀ yín àti dẹ́sí Islam mọ̀ dáadáa ná, àti dá mọ̀. Ẹnìkan ò lè fi tiẹ̀ kó bẹ́ẹ̀ nìkan yá, ẹnìkan kò lè fi tiẹ̀ kó bẹ́ẹ̀ nìkan, ẹnìkan ò lè fi tiẹ̀ kó bẹ́ẹ̀ nìkan. Ẹ̀ẹ́dẹ̀ wá lóòótọ́ rárá, ẹ̀ lóòótọ́. Kí ni tó ń ṣẹlẹ̀ yìí gan? Àwọn tó jẹ́ bàbá wa nínú ẹ̀sìn Islam, tó jẹ́ àfa ìmáàmù tó ti ń ṣe bọ̀ láti pẹ́tipẹ́, tí wọ́n bí wa, tí wọ́n jẹ́ grandpa fún wa ń bí ń sìn yìí, ẹ rí i pé tó pẹ́ báyẹn ni wọ́n bá ṣe ń lólé ayé bọ̀ ní sẹ́yìn ọba kó dùn kó tòrò báyìí. Tó bá jẹ́ pé irọ́ yìí, jàǹbá, mọ̀nàfìkì, èké táwọn fi ń lo Islam bọ̀ nìyẹn látẹ̀yìn, sẹ́yìn ọba Islam dáadáa. Ẹ̀yin tẹ́lẹ̀ kàwé yìí, kìí ṣe gbogbo yín o, kìí ṣe gbogbo yín o, mo tọrọ àforíjì láàrin yẹn o, kìí ṣe gbogbo yín, ṣùgbọ́n àwọn kan tá pọ̀ láàrin yín gan, alákatakítí pọ̀ gan, tó jẹ́ wípé tí nǹkan bá ṣẹlẹ̀, kàkà kí wọ́n ṣèwádìí tó ṣẹlẹ̀, kí wọ́n sọ̀rọ̀ àlùkùránì lórí ẹ̀, kàn sọ̀rọ̀ àdìjà ní Muhammad sallallahu alaihi wasallam lórí ẹ̀, ká rẹ́kọ̀ọ́ gidi kọ́ bí àwa tá a kàkéwù, àwa tá a jẹ́ olùjọ́sìn, tá a jólùtẹ̀lé ẹ wá máa support irọ́, ẹ wá ń kún irọ́, ẹ wá dòǹdò wípé wọn ò lè rí yọ o. Sọba lòun fẹ́ yọ ni lọ sínú ilé ọbọ̀ òtánná wájú wá sínú mọ̀lẹ́bí yín tó fẹ́ kó gbàgbá yín mọ̀ nìyẹn. Bàbá wa ìsìn Prime Majesty, mo sífìlà forí adé bàbá, kájọ pẹ́ lórí kí bá tọ́ pẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ kọ́ pẹ́ lọ́wọ́ kọ́ dọ́kínní. Bàbá o, bàbá kọ́ ló start ọ̀rọ̀. Bàbá wa ìsìn Prime Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùn ní Ghandi Òrùmọgẹ́gẹ́ ìkẹta, kájọ pẹ́ lórí bàbá, kájọ pẹ́ lórí, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọ́kínní, káṣí ọpẹ́ lẹ́nu lọ gbáà. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, pìtìpìtì ò ní wọ̀ ìlú Ògbómọ̀ṣọ́. Àlàáfíà, àlàáfíà ìnílùú Ògbómọ̀ṣọ́ mọ̀ gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Bàbá kọ́ ló start ọ̀rọ̀. Bàbá ọ̀tàn torchlight wá sínú ilé yín, bàbá ọ̀tàn torchlight wá sínú ilé ayé lára tó ló ti wá. Bàbá ọ̀tàn torchlight wá sọ́dọ̀ ẹ pé kí ló ń ṣẹlẹ̀. Ìwọ yìí náà ló gbéra àlẹ́jẹ́lẹ̀ bá a ṣe ń gbọ́, wọ́n náà ti fẹnu ara ẹ̀ sọ bí fọ́nrán kan tí mo ti gbọ́ rí pé wọ́n lọ sáàfin, lọ bá wọn bàbá ọ̀ bá wọn ní ààfin pé wọ́n lọ rìn àjò, wọn ló tún pe bàbá. Bàbá ti dé point of flying. Amẹ́ríkà wọn lọ bíbí bíbí London ni o tún nígbàgbọ́ U-turn láti bí wọ́n wà yẹn, kó tún padà wá sógun ọ̀sẹ̀ padà. Bàbá ṣe bẹ́ẹ̀ fún ẹ, kí ló tún fẹ́ kí bàbá yìí ó ṣe? A nítorí pé a jẹ́ mùsùlùmí, ẹ̀ náà jẹ́ mùsùlùmí, ká máa gba ní ọ̀dà láyè fa. Àwa ti tátán pẹ̀lú yín o. A nítorí pé àjọ jẹ́ mùsùlùmí kan náà, ẹ wà máa yan Kìrìsìtẹ́nì jẹ́, máa yan oníṣẹ̀ṣe jẹ́, máa pé ọ̀bẹ̀rẹ̀ lẹ́sìn ni, ẹ̀sìn láǹṣì, ẹ̀sìn láǹṣì. Ó jẹ́ pé àǹfààní tiyín lẹ̀ ń lé, àǹfààní tiyín lẹ̀ ń lé o. Tó níyàwó yìí mẹ́ta yìí tiẹ̀ pọ̀, kìí ṣe ìwà arákùnrin yìí ọ̀dà kò dá sí tọ́líà. Ìwà arákùnrin yìí ọ̀dà. Gbogbo fídíò tó ń ṣe jáde yìí, bẹ̀rù Ọlọ́run. Gbogbo fídíò tó ń ṣe jáde yìí, bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù pé bí wọ́n bá níṣòro àwọn ọmọ, ta ló tiẹ̀ tayọ̀ ṣòro láyé? Ta ló tayọ̀ ṣòro? Ọkàn ń fi lèmámù tọ́líà pawó ń tiẹ̀ ni, òun fọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí make owó lọ ń tiẹ̀ ni. Òun máa ṣe fídíò bí ìgbà tó ń ṣe comedy. Ọlọ́run rínú ẹ̀, Ọlọ́run ọba rínú ẹ̀, ọ̀rá níyàn rẹ. Bóyá àwọn náà dẹ̀ wá ń gbà ládùúgbà pé tọ́jọ́ ṣẹlẹ̀ sí tọ́lé àyíkọ́ ṣẹlẹ̀ sí wọn náà, àbí kọ́kọ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ rẹ, because gbogbo fídíò tó ń ṣe, mi ò rí tó wà reasonable ńbẹ̀, mi rí tó wà reasonable. Tó bá wà reasonable ni á sọ fún ẹ. Ó close mẹ́ẹ̀ẹ́dẹ́ pé wọ́n ló ti wá lògbómọ̀ṣọ́. Ṣé wò ó ṣèwádìí gbogbo àwọn nǹkan tó ń takò yìí? Sọ ṣèwádìí ni? Ṣé ò ṣèwádìí lọ́wọ́ ẹni tó súnmọ́ ni, lọ́wọ́ tọ́líà? Ṣé ò bí ni? Ṣé ò ṣèwádìí gbogbo àwọn fídíò yìí ni? Ṣé wọ́n ń parọ́ mọ́ ni? Kí ló dé tá à ń bá ìwọ àáfàá, àgbọ̀dọ̀ tó pẹ̀yìn àáfàá, torí ìwọ là ń bá sọ̀rọ̀. Kí ló dé tá à ń bá ìwọ àáfàá níbi tó dọ̀tí? Ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ tí ò ní nítumọ̀, ọ̀rọ̀ tí ó sọ kalẹ̀ tí ó gbérọ́ dání, ọ̀rọ̀ tẹ́ máa sọ kalẹ̀ tí mùsùlùmí ọgbọ́ tójú ó dẹ̀ mọ́ tìyàn. ₦5 billion, Ó lé ní 10 million, 20 million tó fẹ́ nìyẹn bọ̀, torí ìyẹn kọ́ ni wọ́n fi dẹ́ lóhùn. O gbọ́, torí ìyẹn kọ́ dẹ́ ń ronú ọ̀la. Gbogbo tí ẹ̀dá bá ń ṣe, kó ronú ọ̀la. Gbogbo tí ẹ̀dá bá ń ṣe, ti ronú pé o bímọ, rántí pé o bímọ, rántí pé o bímọ o, rántí pé o ní mọ̀lẹ́bí tiẹ̀. Ìrànlọ́wọ́ kọ́ ló ń ṣe fún ìmáàmù yìí. Tó o bá rí èèyàn sọ fún ẹ̀mí máa sọ. Ìrànlọ́wọ́ kọ́ ló ń ṣe fún òun di ẹrù, òun di ẹrù ìṣòro tó ti ní tẹ́lẹ̀ wá tó mọ kún òun bá kólé lórí, kó lè pọ̀ dáadáa, kó lè pọ̀ dáadáa. Ó kì í sọ ọmọ Ògbómọ̀ṣọ́. Bí wọ́n ṣe ń ṣe nílùú tiwọn, sọ ti lọ́bẹ̀ lọ ṣèwádìí. Bí wọ́n ṣe ń ṣe lÓgbómọ̀ṣọ́, sọ lọ́bẹ̀ ọ̀tọ̀ wọn lọ, táwọn kan lọ́bẹ̀ tí wọ́n lọ ṣèwádìí. Ẹni tí ó dẹ̀ débẹ̀ náà tó ń ṣèwádìí, ó ń pe àwọn èèyàn tí wọ́n mọ̀ sọ̀rọ̀ yẹn, ń gbé máìkì fún wọn, ń gbẹnu sí máìkì, wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n ń sọ, wọ́n ń gbé jáde. Tó bá ti mọ̀ pé kó má gbọ́rọ̀ ẹ̀ jáde, má wulẹ̀ sọ̀rọ̀. Ẹ wà ní yẹn sí báyìí dẹ́. Ẹ̀kọ́ rere wo la fẹ́ kọ́ lára ẹ̀yin àáfàá yìí? Ẹ̀kọ́ rere wo la fẹ́ kọ́ pẹ̀lú rọ́tẹ̀ ń pa tẹ̀ ń pa yìí? Ẹnìkan kọ́ lẹ̀ lẹ̀sìn Islam, ẹ má dẹ́rù bó kálukú. Bàbá sọ tọ̀hún tọ̀hún, Islam ní báyìí, Islam ànábì wí báyìí, ẹ̀yin nìkan kọ́ lẹ ní píọ́lì. Ẹgbà bẹ́ẹ̀, ẹ kàn lórí ọ̀fẹ́ láti ka kéwú ni. Ẹni bá lè fẹ́ kọ́ kéwú lè kọ́ kéwú. Ẹ̀sìn ò sí fẹ́ nìkan o. Kò láti ẹ̀ kò gbọ́, ẹ̀sìn ò sí fẹ́ nìkan o. Àjọ níní o, àjọ níní o. Ẹ jẹ́ ní dúró pé bẹ́ẹ̀ Islam jẹ́ káwa ká máa lẹ́lẹ́lẹ́, ká lajú wa, ká máa wò yín. Ẹ lè dúró ní dòpẹ́ máa bẹ ẹ̀sìn Islam yìí jẹ́. Kí ló dé? Kí lẹ gbé táyọ̀? Kí lẹ gbé títí wàhálà yín pọ̀ gan? Kí ló ń dààmú yín gan? Tẹ́ẹ̀dẹ̀ wá fìlú lọ́kàn balẹ̀. Ọba jẹ́ Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì tí wọ́n ní ẹ pa ni, tí wọ́n ní ẹ kó nira bá ni.
Certificate kan wà tí wọ́n sọ pé àwọn ò gbọ́dọ̀ lọ ibì kankan, àwọn ò gbọ́dọ̀ travel láì ṣe pé àwọn sọ fún imam in council. Ẹ̀tún gbọ́, imam
in council kọ̀mẹ́díà of Ògbómọ̀ṣọ́ land.
àbí Ṣọ̀ún Pé àwọn ò gbọ́dọ̀ ṣe ìrìnàjò kankan o. Ké ẹgbẹ́ mi ti ṣàlàyé tí ń bẹ́nu yẹn pẹ̀lú ìtàwọn ń sọ ìṣẹ́ wọ́n ṣe sọ́gẹ́lẹ́ yìí ńgbẹ́ mọ́mú kan ló fẹ́nu rẹ̀ ni tó sọ pé wà lọ́wọ́ mọ́mú kán bá wa provide ẹ̀ jáde. Tán bá provide ẹ̀ jáde, ìbínú Ọlọ́run kó mọ gbogbo rọ̀.
Bẹ́ẹ̀ ni, ìbínú Ọlọ́run bó kúrọ̀ pẹ̀lú ògo tọ́lọ́ba.
Iwájú níbí, sàbíkẹ́tì tí wọ́n fún ní láàfin sọ, sàbíkẹ́tì tí wọ́n sọ̀rọ̀ fún ní nígbà tó di ìmáàmù lónìí, ìgbẹ́tọ̀ máa jẹ́ ìmáàmù àgbà fúnlẹ̀ Ògbómọ̀ṣọ́. Sàbíkẹ́tì tí sọ̀rọ̀ fún ní. Tọ́ bákan náà, query tí bàbá fún fúnra ara rẹ̀ náà lọ sáyẹn lé ilé náà ni ọ̀kan ń lọ́wọ́ àwọn lọ́wọ́ sórí social media tí ń sọ wípé ẹ tí ń bá lè mú ẹ̀rí pé ìmáàmù sáyìn, wípé ìmáàmù sáyìn kó máa fẹ́ lọ nìkan, tó máa fẹ́ ṣe nǹkan kan, òun gbọ́dọ̀ gbà yìí, òun gbọ́dọ̀ gbàṣẹ pé lẹ́tà wo lọ́kọ, ẹ̀rígbẹ́ǹtì wo ló ṣe fún Ṣọ̀ún. So tó ṣe ntọ́kọ fúnra rẹ̀, òun lọ́sàn rẹ̀, ó ní signature rẹ̀ ní síákà mọ́rákìyọ̀ tó pè mọ́gàjì rẹ̀, òun náà sì tún sáyìn rẹ̀ pé òun jẹ́ òun náà support pé ìmáàmù ò ní lọ nìkan láì gbààyè, kò sì ní dà kankan ṣe láì ní ṣe kankan. Wọ́n dẹ̀ tó ní wọ́n ní lẹ́tà mẹ́ta pé bí wọ́n bẹ́ẹ̀ ti lè fún ní kìlọ̀ mẹ́ta lórí àsìkò tó ń bá ṣe àfi yìí ní agbára àti yọ òun kúrò lórí àpèrè náà. So eléyìí náà ni bàbá sọ̀hún tí wọ́n fi challenge ẹ̀ kó tó dé èsì padà. Èsì lẹ́tà tó dá padà kóhùn èsì olóyè sọ̀hún ló fi hàn níjọ́ òní. Èsì lẹ́tà tó dá padà kóhùn èsì olóyè Ṣọ̀ún, Ṣọ̀ún ọ̀lágbára àti gbé òun lórí gbogbo tó ń bá ṣe. Àbá tó wá bọ́ sórí social media tó sọ wípé bí n bá lè mẹ́rin pé tó sáyìn wá wé ẹ̀ ní o. Ṣùgbọ́n etí ìyàbọ̀ fi sàmí sẹ́lú àdúrà tó ṣe fúnra ara rẹ̀, òun náà fúnra rẹ̀ lórí lànà tó láyé alàlẹ́ kàsíbìn ó ní ibi dandan wọ́n máa bá gbogbo lọ, àwa náà wá bọ̀ sàmí.
Àmì àṣẹ.
Kì í ṣe pé torí ₦5 million tó sọ fún mi tí n bá ìwé yìí hàn ẹni mo torí èmo fi jiyàn. Kì í ṣe torí ìwọ gángan, mo lè bọ láàárín ọdún 10 tí ìdílé mọ̀ bọ́ yẹn. Níwọ̀ ìwọ tó sọ̀rọ̀ gángan, mo lè bọ láàárín ọdún 10 tí ìdílé mọ̀ bọ́ yẹn. Kọ́ ẹgbẹ́ wọn ní ₦5 million ó kùn mí. Ṣùgbọ́n kó lè bá àrí àrídájú àti tó ń kálukú yín sọ tí ẹ sì mọ̀ ló dé kéde mú gbé jáde fúnra ìmáàmù Yunus lọ́sẹ̀ rẹ̀ wá send ẹ̀sìn. Tó bá ti rí send ẹ̀sìn, kó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ wà lọ sáyìn ìwé yìí àbí wọ́n kọ́ sáyìn rẹ̀? Tó bá lé mi mọ sáyìn rẹ̀ fún ara mi, èmi pàpẹ́ tí mo sọ̀rọ̀ yìí tó èmi gẹ́gẹ́ mọ sàdé fún ọ Dandan tó béèrè fúnra rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run gbogbo ọ̀rọ̀ rẹ̀ bọ́lọ̀ fi ṣe sàárà fún.
Àmín àṣẹ.
Ibi dandan tó béèrè fúnra rẹ̀ bọ́lọ̀ fi ṣe sàárà fún.
Àmín àṣẹ. Àmín.
Nípàdé lẹ́yìn arọ gbogbo àwọn tá a máa gbọ́dọ̀ sọ ní social media níta àbá mọ̀ ká mọ̀ lọ sọ síta mọ́.
Ẹnìkan kan ò jọ ẹ́ lójú.
Ọ̀rọ̀ rẹ̀ bọ́lọ̀ fi ṣe sàárà fún. Ibi dandan tó béèrè fúnra rẹ̀ bọ́lọ̀ fi ṣe sàárà fún. Nípàdé lẹ́yìn arọ gbogbo àwọn tá a máa gbọ́dọ̀ sọ ní social media níta àbá mọ̀ ká mọ̀ lọ sọ síta mọ́.
Ẹnìkan kan ò jọ ẹ́ lójú. You believe you are on top of the world. You believe that there is no human being on the surface of the earth that you cannot disparage. Ẹnìkan kan ò jọ ẹ́ lójú. You believe you are on top of the world. You believe that there is no human being on the surface of the earth that you cannot disparage, that you cannot defame. Onígbàgbọ́ wípé èkúdà wà lọ́wọ́ ẹ̀. Onígbàgbọ́ wípé alágbára ni ẹ́. Kódà wàá máa ròyìn ara ẹ, wàá máa kíra ẹ láwọn oríkì tó jẹ́. Onígbàgbọ́ wípé kò sí nǹkan tó ṣe tì. Onígbàgbọ́ wípé Ọlọ́run kó lé ayé lé ẹ lọ́wọ́, Ọlọ́run fún ẹ lágbára. Wàá rántí o, gbogbo àwọn ṣìkàṣìkà láyé, gbogbo àwọn ẹni ibi, gbogbo àwọn tí wọ́n gbà wípé táwọn bá ṣe àṣegbé ni, gbogbo àwọn tí wọ́n gbà wípé kò sí táwọn ò lè ṣe, gbogbo àwọn tí wọ́n gbà pé kò sí àrà táwọn ò lè dá, ẹ gbà pé nílé ayé yìí lọ́jọ́ kan Ọlọ́run á mú ẹ. Gbà pé nílé ayé yìí ní ọjọ́ kan, gbà pé ní ọjọ́ kan wàá dìídì mọ̀ wípé ọba alágbára nìkan ni Ọlọ́run. Wàá mọ̀ wípé gbogbo ayé àjámọ́ kankan níwájú Ọlọ́run. Ọ̀rẹ́ wa, má gbàgbé o, gbogbo àwọn tí o ṣépè fún, gbogbo àwọn tó bà lórúkọ jẹ́, gbogbo àwọn tí o bú. Always remember the law of karma. Kì í dé bá ní kéèyàn yẹrí. Ẹ̀yin ọmọ ìyá mi, bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ni òdodo máa dé bá. Kẹ́sì máa wò ó, ajá tí ó sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Orí tó máa súpó ni ò ní jẹ́ kọ́lọ́kùn òun yè. Ẹni awí fún ọba jẹ́ ó gbọ́, awí fún ni ó tó dá ní àgbàjàǹkadì. Ọmọ ẹ̀dá ènìyàn wọ́n á máa gbé ní gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, wọ́n á gbé ní gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ṣùgbọ́n gbà téèyàn bá jábọ́ tán, wọ́n wá di wípé kò tán.
Yà ọ̀rọ̀ ara díẹ̀.
Kò tán díẹ̀, wọ́n wá máa pòwe lẹ́wàá máa gbọ́ ẹni awí fún ọba jẹ́ ó gbọ́, ọba gbọ́ ọba jẹ́ ó gbà, kí lè máa jẹ́ ọ̀rọ̀ ṣìtí fún gbogbo àwọn tí ń gapá, tí ń gapá, tí ń gapá àtàwọn abanilórúkọ jẹ́.
Aleykum wa rahmatulahi wa barakatu. Títóbi ní fọlọ́run ọba, ọba àlekè ọlá. Ẹ dákun, gbogbo àwa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, Ọlọ́run ló lẹ́sìn, Ọlọ́run ló sì gbé ẹ̀sìn rẹ̀ kalẹ̀. Àmọ́ mo fẹ́ kó máa ró kìkì láyé èmi àtẹ̀yin tá a jẹ́ mùsùlùmí, ìjọkùnrin, ìjóbìnrin. Ẹ dákun, kí ni ọjọ́ iwájú ẹ̀sìn Ìsìláàmù? Ọjọ́ wo là ń wò ní ọjọ́ iwájú fún ẹ̀sìn Ìsìláàmù nílẹ̀ Yorùbá? Mo rò pé ẹ̀rọ rí, mo rò pé mi àti yín jọ rò rí pé kí ni yóò jẹ́ future reference lórí ẹ̀sìn Ìsìláàmù tá a là ń ṣe nílẹ̀ Yorùbá yìí. Torí tá a bá fẹ́ mọ bọ́lá ó ṣe rí, wọ́n ní Sátọ̀dé tó máa dá alátọjọ́ Jímọ̀ láti mọ́. Bọ̀tẹ́mi àti yín bá wò ó nípa bá a ṣe ń fi àwọn ẹ̀hàn náà jóye ẹ̀sìn, àwọn olórí burúkú èèyàn, kódà lè fi wọ́n wé àwọn ọmọ gáràjì. Gbogbo àwọn ọmọ gáràjì ti tùs lọ́sẹ̀ lọ Canada ni wọ́n ń lọ London, bẹ́ẹ̀ làwọn ọmọ wọn ń ṣe dáadáa nínú ayé. Àmọ́ àwọn àfáà tẹ́lá fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn, àwọn ẹ̀hàn náà là ń fi joyè ẹ̀sìn, láwọn tá a lè tì síwájú pé kí wọ́n sọ̀rọ̀. Ilẹ̀ Yorùbá ti ń fẹ́ hàn náà jẹ lèmọ́mù, à ń fi ẹ̀hàn náà jẹ múfútì ìlú. Wọ́n ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀hàn náà, ẹni tí ò yẹ léèyàn, ẹni tí ò wà presentable ká tiẹ̀ tì síwájú. Ọjọ́ iwájú Islam ó mẹ́hẹ bẹ́ẹ̀ bá tètè mójútó.
Nílẹ̀ Yorùbá.
Ó gbà mójútó o.
Kí lè má mú gorí mẹ́mbàrí kó má sí ọ̀rọ̀ tó lè ṣe ìlú láǹfààní, kó má sí ọ̀rọ̀ tó lè ṣe àwọn tí wọ́n wá kí jímọ̀ láǹfààní. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, jẹ́ kí kókó ṣe gáfárà forí, àní kí gẹ̀gẹ́ ó ṣe gáfárà fọ́rùn, ẹ jẹ́ kí gbòǹgbò ọ̀nà ó ṣe gáfárà fẹsẹ̀, kí tòlótòló mẹni tí ó mọ yìnbọn dí sí. Ṣáàrí gbogbo ìjọ ẹ̀yìn àánú tẹ́lẹ̀ ń ṣe sáláfí, tẹ́lẹ̀ gba wèrè mẹ́sìn, tẹ́ ẹ ti kọ wèrè papọ̀ mẹ́sìn, tí ẹ̀sìn tí wèrè wá ń ti ẹ̀sìn jáde látara yín. Ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìwọ lọ ká góńgó níwájú mùdírù níjọ́ wo ní ó tiẹ̀ dàbí bóyá ẹ̀ mú gbó ni o, bóyá ẹ̀yin tẹ́ ẹ lẹ́sìn aṣíwájú míì nínú àwọn ẹ̀sìn, ẹ̀yin tẹ́ ẹ ya ẹ̀hàn náà, ẹ̀yin tí wọn ò béèrè pé bò ní bàbá yín ṣe rí nínú ìdílé kó tó di pé mú ẹ̀yin ọmọ jáde. Àwọn gbàtẹ́tẹ́ tí ń lọ́ máa lè ló pọ̀ jù nínú yín. Ẹ̀yin tí wọn ò béèrè ẹ̀gbọ́n bàbá yín kí wọ́n mọ irú ìyá òfò, ìyá olórí burúkú tó bí irú yín, kí wọ́n tó pè é pé kẹ́ wá joyè aṣíwájú ẹ̀sìn ká tó tò sẹ́yìn yín, kẹ́ sọ pé wàhálà lọ́ọ̀lì ká ní àmì táwọn kó lórí ibú ẹ̀yin kanjú ko tó lórí burúkú ẹlòmíì yín ti mú gbóyónú lé, ẹ ti mú ọtí onígun mẹ́rin kó tó di pé wá ń lídìí pé fẹ́ mọ sọ̀rọ̀ lórí mímbàrí. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ìlú ká góńgó níwájú Mudiru Markaz níjọ́ wo ní tí ń bẹ̀bẹ̀ gbà tẹ́ ẹ̀ mú tí ńgbà tí èsì gbégbó lẹ̀ mu ọ̀rọ̀ tó fẹ́ jáde lẹ́nu yín, ṣé ẹ̀ ní ro àtẹ̀yìnwá ọ̀rọ̀ pé kí ni ó tẹ̀yìn tí ń jáde bọ̀? Àmọ́ ìgbà jẹ́ pé gọ́tà lẹ́ ń yà, tẹ́ bá ti ya gọ́tà tẹ́ pè lẹ́nu, oríṣiríṣi òórùn ni ó máa jáde ńbẹ̀. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló ká síwájú Mùdírù tí ń bẹ̀bẹ̀ pé gbogbo nǹkan tóun ti ṣe láṣìṣe, ọ̀rọ̀ tóun ti sọ ní àṣìsọ, kí bàbá ó dáríjò, irú rẹ̀ ò ní wáyé mọ́. Àmọ́ ẹ pé àwọn ẹranko yín. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ alárífín, alárífín, nǹkan tí ń gùn yín gàràgàrà, ṣé lórí ká kírun pé ká kírun kéèyàn ó tò sẹ́yìn wa yìí náà ni? Lẹ́sọ̀lẹ́ ayé di ilé ayé ogun, lẹ́sọ̀lẹ́ ayé di pákáleke pákáleke fùrọ̀ dán. Ẹ múra bí pójò tó sùn òní rọ̀, ẹ múra pé bí ibi ẹ̀ka lẹ́kọ̀ọ́lẹ́ káàárọ̀ ń padà bọ̀ wá. Mo ní fáwọn mufuti Ògbómọ̀ṣọ́, àbí mo rọ́kùnrin kan mọ̀ bóyá mufuti Ògbómọ̀ṣọ́ lòun náà tó dúdú tó dàbí àgbà nàkí. Ah, ẹ̀yin obìnrin ẹ̀ mọ̀ kú sùúrù. Ìgbà tí mo kọ́kọ́ rọ́kùnrin yìí tí ń dààmú tí ń sọ̀rọ̀, tí mo rí tí wọ́n gbé ìnàkí tì lẹ́gbẹ̀ẹ́, mo wá wò pé sóbìnrin náà ní í ṣe aya fún ọkùnrin ẹ̀hànnà báyìí. Tẹ́ bá máa gbàgbẹ́ kí tó ti ya wèrè tán sínú igbó, àwọn tí wọ́n máa fi eyín dá ìrèké ìgbà o, àwọn tí wọ́n máa lu àyà tí wọ́n ṣe bàkìtìbàkìtì, irú ẹni báyìí ọ̀yẹ́ nínú ẹ̀sìn. Olórí burúkú wo ní múrú yín fi joyè? Ní òjò yà mí lẹ́nu ńgbà tí ọba ìlú Ògbómọ̀ṣọ́ dé láti tún ìlú tò. Ẹ̀hànnà lẹ́ẹ̀fi ń joyè o. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀hànnà àwọn máa parò lẹ́ ń gbé sábẹ́ aṣọ tẹ́ ń gbé kà. Ẹ bá sì ti gbọ́ máa parò sábẹ́ aṣọ, òun náà ní padà bọ̀ wá wú ọkà tẹ́ ẹ bá gbìn. Àti mufuti àti ìmáàmù, ẹ̀yẹ léèyàn, ẹ̀yẹ lẹ́ni téèyàn tiẹ̀ dájú kọ gba ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́nu rẹ̀. Tọ́ọ̀gì ẹ̀hànnà ayé àtọ̀run lọ́lọ́run dá yín. Kò wá ní yẹ yín, kò ní yẹ àwọn tí wọ́n ń fi owó tí wọ́n fi sponsor yín nínú iṣẹ́ aburú, tí wọ́n kọjú kọ ẹ̀sìn ìsìláàmù lẹ̀ Yorùbá, tí wọ́n lòun sálà wọ́n fẹ́ dá ní pópó. Ẹsẹ̀ méjèèjì tí ẹ̀sìn ìsìláàmù fi tilẹ̀ nílẹ̀ Yorùbá àló ti kákanrọ̀ ọ̀kan tó kú olórí burúkú yín lẹ sáfẹ́ mú wálẹ̀ túláàsì. Ọ̀rọ̀ mufuti wo yà wá lẹ́nu, kí mufti wo máa sọ̀rọ̀ kálẹ̀ èèyàn ń sọ̀rọ̀, wèrè tí ń sunmi lára bí iyọ̀, ẹni tí ó wà presentable kò yẹ ló yí ẹ̀sìn, kò yẹ bí kò yẹ lọ́mọ kéwú. Ká tó wá pé mufti wo kálò ní aṣíwájú ẹ̀sìn, pé mufti nínú òwò. Ẹ̀yin ará òwò, ẹ̀mọ́ kó àmúmára, ẹ kó àmúmára lọ́tún lọ́sì. Bẹ́ẹ̀ ṣe mú lórí ìlú mára, bẹ́ẹ̀ náà lẹ́ mú ti olórí inú ẹ̀sìn tí wọ́n láwọn yàn fún yín.
Allahu Akbar.
Tọ́ọ̀gì lọ́tún, tọ́ọ̀gì lọ́sì. A sì mọ̀ pé ìlú àfáà nílùú Ìwó. Ọlọ́run kẹ́ Ìwó púpọ̀, àáfàá ni wọ́n, àáfàá. Àmọ́ gbàtẹ́ bá ti rí agbèrò tó bá ti jẹ́ pé òun ló overthrow driver, tágbèrò wá ń yan olóyè nínú ìlú, tágbèrò ń yan oyè ẹ̀sìn, kí lágbèrò mọ̀ nípa ẹ̀sìn? Tẹ́ bá ti wá rí èèyàn tandi tandi, èèyàn tandi tandi náà ni ó mọ̀ gbé lẹ́sẹ̀ ló lè faru mufti wo kìíní tó ṣàyà pàkìtì bí òkè sóbì.
Olórí burúkú sí àyà bíi òkúta tẹ́ kọ́kọ́ gbẹ́sẹ̀ lé tẹ́ bá fẹ́ gòkè Olúmọ. Ẹ̀sìn Islam ilẹ̀ Yorùbá ti ní bọ̀tì, àfikọ́ lọ́wọ́ wà nù sí wa ni. Ṣèkíyù Ṣàìtàn, Ṣèkíyù Ṣìtù, olórí ibú àlùpàídà, mo fẹ́ kí wọ́n fura fura nílùú kan. Tẹ́ bá ti ráwọn olórí burúkú yìí tí wọ́n ń jáde, tí wọ́n ń kíyàn, tí wọ́n ń pè é ní mẹ́sàn-án mẹ́wàá, ó kọ tí ìyá àti bàbá yín ò sọ yín, tí wọ́n ń pè yín gàgà, tí wọ́n ń gbé yín gẹ̀gẹ̀, ẹ fura ni, ẹ fura lọ́rọ̀ àwọn Ṣèkíyù Ṣìtù. Tó bá ti ń mú àwọn àmọ̀dá, àwọn àríjẹ nídìí mọ̀dàrú tí wọ́n máa fẹ́ fi àwọn èèyàn tilẹ̀kùn àgbákò, ẹbí mú báwọn tí wọ́n ti fi tilẹ̀kùn àgbákò, ibo lọ̀rọ̀ wọn yọrí sí? Àgbàdúrọ̀ rí. Mo ti sọ fún ọ pé lẹ́yìn lẹ́yìn ló ló gbé oṣù, lẹ́yìn lẹ́yìn ni wọ́n wà. Oníyàwó mẹ́ta, abètè tìpolo, ọmọ àlè, elétè pọ̀npọ̀n. Ó sọ fún yín nígbà tí ọlọ́mọ yìí bẹ̀rẹ̀ ìyàwó kójọ alátàpàkò, oníyàwó mẹ́ta. Wọn náà sọ lọ́rọ̀ rẹ, wọn ní bóyá second chance tọ́lọ̀ ń fún ọ pé ṣé nǹkan tó fẹ́ fi ṣe ni ọ̀hún. Àní wọ́n ń pè ọ́, Ọlọ́run gbàgbọ́ ya ẹni tí ń pè ọ́ ò tí ì dákẹ́. Ọgbà ẹ̀wọ̀n ni, ọgbà ẹ̀wọ̀n lọ́lọ́run dá ọ sí fún. Ẹni tọ́lọ́run bá fẹ́ fẹ̀ ṣíṣe ẹ̀sìn àti rándanrandan ní òkọ́kọ́ jáde kíkó tó dé. Tó a gbé chance kó yẹ kó ti lọ lọ tí ì lọ, ẹ̀sìn tó fẹ́ ṣe lọ́lọ́run dá ọ dúró dé. Oníyàwó mẹ́ta, wọ́n sì sí ẹ̀sìn náà bìjá Rasulullah sallallahu ta'ala alayhi wa sallama.
Ọ̀rọ̀ tí mò ń sọ ló ń sọ yìí o.
Ọ̀sẹ̀ sí tó rà mọ́ bàbá tó bí yín nínú ayé náà. Gbogbo àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ bítà tẹ́lẹ̀ fẹ́ gbẹ́nu sí, ẹ̀sìn tó síwájú ti gba fọ́ọ̀sì. Ẹni tó bá fẹ́ tò lẹ́yìn rẹ̀ ni kó máa múra. Bẹ́ẹ̀ ni ara ẹni tó síwájú ti síwájú náà. Ẹ̀rí ẹ̀yin èrò ẹ̀yìn tó kù lẹ́yìn, ẹ̀yin lẹ́ ń píngun dúkù hù, ẹ̀yin lẹ́ ń píngun ọ̀tẹ̀ mọ́ra yín lọ́wọ́. Kí ló gbó, kí ló kọ́ máa gbógun mọ́ tì í? Ànálẹ̀ ti sọ ni aláwọ̀ tó jẹ́ bàbá fún yín, àwọn tó jẹ́ bàbá ńlá bàbá bàbá yín, wọ́n ti sọ sí Sheikh Ádámà. Ọ̀tá tí bàbá bàbá ti yín tó ṣẹ́kù, òun ni Mudiru Sheikh Habibu jogun. Sheikh Habibu wàá lo ẹ̀yin náà mọ́gbà. Ọlọ́run fún bàbá wọn ní agbára àti ipò láti lo bàbá tó bí ẹ̀yin mọ́ ìgbà. Ẹ̀yin kọ́ lẹ́kọ̀ọ́ mú sálàfù wa, ẹ̀yin kọ́ làkọ́kọ́ sálàfì. Àní sálàfì ń bẹ láyé Sheikh Ádámà. Àwọn gidi inú wọn, wọ́n jọ lo ìsẹ̀mí. Àwọn olórí burúkú inú wọn, Sheikh Ádámà lò wọ́n mọ́gbà. Bẹ́ẹ̀ náà ni ó wàá ṣe rí fún Mudiru Markaz, wọ́n lò yín mọ́gbà ní torí níṣojú alátùpà báyìí lè ponu rẹ̀ fi pòórá. Sójà àfọ àtọ́níyàwó mẹ́ta ni, àtọ́nísìnà mẹ́rin ni, àti Sẹ̀kíyù Ṣítù Igbóla bí bàbá Ádámà, àti gbogbo sọ̀gbẹ́ yín tẹ́ ẹ fẹ́ fi ìmáàmù Ògbómọ̀ṣọ́ kó ná orí burúkú lónìí gẹ́gẹ́ òní òní agẹmọ́kúsàrò, ọ̀la agẹmọ́kúsàrò, ọ̀túnla alágẹmọ́kúsàrò. Bójú ò bá ti àrò, ó yẹ kójú ó ti alágẹmọ gàgà tí ń kú sínú àrò. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ó yẹ kójú ó tì yín. Ojú ayé yín náà ti ń tọ́ka sí yín pọ́ máa lè ní yín nílé tẹ̀ ń dárúkọ. Tàdé ráwọn ìdílé náà tí wọ́n ń dìde pé ọmọ àlè ní yín, pé ẹ̀tọ́ sóyè ẹ̀ yìí ṣèlú fẹ́mi lóyè. Káwọn náà gbọ́ báwọn olórí burúkú kan ń fìnánsì yín. Tí wọ́n láwọn ò fẹ́ yẹn pé kọ́ kírun fún wa, ṣé tùlà síyà wà ń bẹ̀ ni? Ẹ wá forí burúkú yín mọ́ l'Ógbómọ̀ṣọ́, ẹ fi mọ́ nínú ilé yín, ẹ fi mọ́ síbi tẹ́ ẹ bìlọ́ǹtì sí, torí a rí pé kò í ṣe gbogbo Ògbómọ̀ṣọ́ ló gba ti yín. Bàbá ìmáàmù, gbogbo Ògbómọ̀ṣọ́ kọ́ ló gba tí yín. PhD yín, ẹ lọ́ máa fi kún tọ́lọ́ ń bá fi ràn yín. Wọ́n láwọn ò fi ọ nílùú, Ọlọ́run fẹ́ gba ipò. Tó bá gbapò náà tán, ta ni ó tẹ̀lé kò tó gbà? Ojú ayé yín ni wọ́n fi yan lè má mú mi. Tí wọ́n bá tì yín lu mọ́ríkàsì, tí wọ́n bá tì yín, tí wọ́n bá lọ tì yín lu Sheikh Habibu, ẹ gbà ló sùn wọn o, ẹ sì gbà tí ó kún lẹ́lẹ́lẹ́. Àwọn oníyàwó mẹ́ta, àwọn tọ́lọ̀ ti bà náà wọn jẹ́, tọ́lọ̀ ti ń gbé àdánwò bá wọn lójú ayé wọn. Àwọn Ṣẹ̀kíù Ṣítù, ẹ wo báyìí Ṣẹ̀kíù Ṣítù ṣe rí i. Gbogbo yín pátápátá tiẹ̀ dàbí ìjọ yín, bóyá mọ ẹni kẹ́ ẹ dàbí àgbà nàkí. Ṣé wọ́n fi nàkí ṣépè fún yín ni? Saheed Ṣítù náà ti ń jọ àgbà nàkí funfun. Ẹ máa ń funfun tí wọ́n mọ́tà náà máa bẹ́ ló. Ayé gbogbo yín ń bàjẹ́ papọ̀ lójú ẹ̀mí yín. Ẹ̀sìn Islam ló ṣe mí lànà o, kì í sọ̀rọ̀ yín ló wù mí jáde sí o. Àmọ́ àánú Ìsìlámù ṣe mí ní gbogbo òlú tẹ́ bá ti fẹ́ yan aṣíwájú, ẹ wo èèyàn, ẹ má wo ẹranko. Ẹranko ní gbogbo àwọn yìí, ẹranko ni wọ́n. Ẹni wọ́n ṣètò yìí.
Àtọ́lórí burúkú tó pera rẹ̀ ní kinní kan Ògbómọ̀ṣọ́ yìí, kinní báyà kìtìpá tó jọ̀nà kí tẹsẹ̀tẹsẹ̀, ọmọ àlè dúdú kò ní fùrọ̀, ó dúdú kò ní gbàsẹ̀, ọmọ àlè dúdú bí ẹ̀yìn apẹ kókó ẹranko irú yìí lẹ fẹ́ búyàn alẹ́ ẹranko ní ẹ̀ iṣẹ́ yàn. Masha Allah la wala quwwata illa billah.
I mean, AI can write a whole book.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ọpẹ́ ní fọlọ́wọ́n ọba, ọba mi, ọba àgédéǹdé tó fi sánmọ̀ délẹ̀ lórí pé Ọlọ́wọ́n ọba lọ́ba ọlọ́rọ̀ àṣẹ, ìsọ̀rọ̀ àṣẹ, gbòǹgbò àṣẹ, ìpìlẹ̀ àṣẹ, gbogbo tó sọ̀rọ̀ àǹdí tó di Ọlọ́wọ́n ọba mi mú àṣẹ ni. Allah sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ìsìláàmù ilẹ̀ Yorùbá. Àmọ́ Yorùbá sọ pé amúkún ẹrù rẹ wọ́, amúkún wa ń sọ fáwọn tó lẹ́rù wọ́ pé ìsìlẹ̀wò ẹ̀ wò sàlẹ̀, ẹ̀ bá jẹ́ àwòsàlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni tó bá di pé à ń pa ẹ̀ka agi táàwù tí gbòǹgbò tí gbòǹgbò, ibi gbogbo ni ẹ ti já lọ wádìí ibo làwọn aburú yìí ti ń wá, àwọn wo ní finance aburú yìí. Ẹ máa sọ̀rọ̀ bandit pé kò tán lókè ọya, tó fi wádìí kó fẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́, ó ti fẹ́ máa bọ́ sí South West, ó ti lọ sílẹ̀ Yorùbá díẹ̀ díẹ̀. Èrú lásán ni wọ́n pa, èrú là ń pa, àwòsàlẹ̀ rẹ̀ ni. A ní gbogbo tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn olórí burúkú, bàbá òfò, bàbá olówó ọ̀fà, bàbá tí ń dàgbà kó lẹ̀ nílẹ̀ Yorùbá ni. Bàbá olórí burúkú, bàbá tó kú mọ́ kú, olórí burúkú àbí kókó wájú. Ẹ̀yà aráfà ìbínú olórí burúkú ọmọ tẹ́ bí tó yẹ kó máa fowó túnlẹ̀ Yorùbá ṣe, bí alifu bá ga tó kó náà lọ, olórí burúkú yóò mọ̀, yóò bẹ̀gbẹ̀ rẹ̀ kọjá ni. Bàbá olówó ọ̀fà, nǹkan méjì ní òjò kàkà kí lójú. Bẹ́ẹ̀ ni, nǹkan méjì òjò mi lójú ní ayé tí mo wá: owó àtẹni ó ní tọ́lá ìmọ̀ye gbà. Owó òjò mi lójú tó ráà ní nílé wa. Sẹ́wọ́n ẹni tó tún lówó gẹ́gẹ́gẹ́gẹ́ àní nínú agboolé wa wàá jẹ́ kí n ná ní nǹkan méjèèjì. Bàbá olórí burúkú yìí, bàbá ọ̀fà, bàbá olówó ogbó, bàbá ẹ̀ sunkún lára àwọn ọmọ yín. À ń sọ̀rọ̀ Gúnmi, à ń sọ̀rọ̀ àwọn olórí burúkú, àwọn burúkú tí wọ́n ń da ẹ̀sìn rú nílẹ̀ Yorùbá. Bàbá ti ń fowó sponsor wọn ní bàbá àmọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Yorùbá ní fẹ́ẹ́ là fẹ́ pọ̀n, tí ó bá somi kó somi, tó bá lè ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀, ànáńgá sí ẹni tó pa ni tí ò wá lè ju òkú èèyàn. Fún ní dá gbogbo aburú lẹ̀ nílẹ̀ Yorùbá. Gúnmi tí wọ́n gbé wá sílẹ̀ Yorùbá kò sẹ́yìn bàbá ọ̀fà yìí onífowó sponsor gbogbo aburú tí wọ́n ń ṣe. Àtòníkọ́ àtànẹ́kọ̀ tábà wá ń pa lówe tá à ń wí balabala, olórí ibú tó dá wàhálà lẹ́rẹ̀ẹ́, ọ̀tá àmùdírù ní ọ̀tá sílámù lẹ̀ Yorùbá ni. Ẹ̀yin ẹ̀yà mi, kàkà kí èèyàn yín tí n bá fi ọ̀kan pé méjì lórí ọ̀rọ̀ bàbá olórí burúkú yìí, lórí ọ̀rọ̀ bàbá bíwájú dáadáa bí ìkúnlẹ̀ gbẹgbà yìí, ó kù mí, ó kọba tó dá mi. Wàhálà tá a fà nílùú Ògbómọ̀ṣọ́ tẹ́rí tí wọ́n fà tí ò tán lẹ̀, tí wọ́n fà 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 tí ò tán, tí wọ́n bá ti ránṣẹ́ pé bàbá yìí kò gbàgbọ́ nínú tọ́lọ́ ọba ṣe. Owó, owó, owó làwọn kan ní ní ẹ̀sìn rọlẹ̀ nílùú wọn. Àní tẹ́ bá fẹ́ jẹ ewédú tútù lénìí, Saudi Arabia ò dáko wọn lóko wọn lódò. Tí wọ́n bá fi àgbàdo tútù sínú lẹ́lẹ̀ ní ìsín ní ìsín, yóò sì di àgbàdo gbígbẹ. Àmọ́ bá fẹ́ jẹ ewédú tútù, ẹ̀fọ́ tútù, ata tútù lónìí, wọ́n rí ní Saudi Arabia. Owó lọ́lọ́run fi kẹwàá àti ìfọkànbalẹ̀. Owó ni bàbá yìí fi dalẹ̀ Yorùbá rù. Olówó ń bẹ́lẹ̀ Haúsá, olówó ń bẹ́lẹ̀ Ìgbò. Àní bàbá sọ̀rọ̀ ẹ̀sìn, olúkálukú tún máa sọ̀rọ̀ ìlú. Kò sí bá ṣe sọ̀rọ̀ ẹ̀sìn tá à ní sọ̀rọ̀ bí tí wọ́n ti bí wa tó láti ní ká fẹ́ràn ìlú wa gidigidi gan ni. Àmọ́ lórí ibú rẹ o, bàbá òfò tó dògbò mà sọ́rú rẹ o, bàbá tí ń fowó sponsor tọ́lé rè é pé ẹ mọ́ gbà, bàbá tí náwó aburú rè. Gbígbé tí wọ́n gbé Gúnmi wá sílẹ̀ Yorùbá, bàbá yìí ló finance gbogbo meeting tí wọ́n ṣe nílùú Ìbàdàn. Tẹ́ ẹ bá rí àwọn mufti wo, àwọn ẹni òfò tẹ́ni ẹ máa kó àwọn ọmọ bí wọ́n ṣe ń pààyàn àti bí wọ́n ṣe ń yìnbọn, gbogbo all the terrorist gimmick, all the dynamism tí wọ́n fi fẹ́ máa ṣe terrorist, bàbá olórí burúkú tí ń finance wọn ni o. Ẹja mójútó gbòǹgbò ẹ̀ka agilẹ̀ ń gé, wọ́n sì tún sọ lójoojúmọ́. Ẹ mójútó bàbá olórí burúkú yìí o. Mudiru Markaz, àwọn èèyàn fún yín ní mọ̀ràn. Ẹ wo kékeré ní tàlàbà nínú ìbejì tọ̀dọ̀ tiwa o. Àgbàdo àkàbúrò ṣe é mùdírù, àmọ́ kò tó fò, kò tó fò ní pé fìlàmọ̀lẹ́ ti ń kù pẹ́ lé o. Ẹ múra fúnra wọn lórí burúkú yóò bá yín mú ní kékeré. Wọ́n fẹ́ ná owó kí wọ́n rí i pé wọ́n gbàgbé nǹkan tí jẹ́ Sufism, wọ́n fẹ́ gbàgbé tí ń jẹ́ kọ̀dìrìyà. Wọ́n kó sà jẹ́ pé wọ́n wá fi owó wọn gba ilẹ̀ lórí àwọn ẹlẹ́sìn olórí burúkú táwọn sẹ̀kí ìṣítù, àwọn mufti wo, àwọn àmùdá Yẹ́sùfù nílòbú, àwọn ìrù ọ̀kẹ́rẹ́ tí òjò mi ọba ó tòrò rèé o. Mo wí o, kàkà kí mo wí o, tọrọ bọ́ọ̀lù mi níkùn, ọ̀rọ̀ bọ́ọ̀lù mi lójú, mo lóyún ọ̀rọ̀ ọ̀rọ̀ jẹ́ rọrùn sùn mọ́. Ó wá ti fẹ́ di ọjọ́ mẹ́ta, ọjọ́ mẹ́ta ni màá máa àná sí aburú tí bàbá yìí ti ṣe. Yorùbá lọ́wọ́ tí bá dun ní ẹnìkan ìfisápò, àlọ́rọ̀ tí bá dun ní ẹnìkan ìfisà bí aṣọ àní ìfisà bí àwọn sọ. Bàbá Ọ̀fà, ẹ̀yin ọmọ Ọ̀fà, ẹ̀yin Kwara State lápapọ̀, ẹ̀yin ni ìwọ̀ kẹ́rẹ́ bẹ́ẹ̀ jómi ọba ó tòrò, omi ọba ò bá ti tòrò, ò bá ti rí nǹkan bùnmú fún yèyí Ọ̀ṣun. Ọ̀rọ̀ Yorùbá ni àwọn alágbàkórè o. Gbogbo máa jó lọmọ wẹ̀yìn rẹ, gbogbo ti ìlú aburú tí wọ́n ń lù nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá ti pápá, tẹ́ ẹ rí pé òkú, tẹ́ ẹ tata tí ò yọ, tẹ́ ẹ lù tí ó fà, bàbá Ọ̀fà ló wà ń díẹ̀.
Gbogbo aburú tó ṣe lórí ìmáàmù Ògbómọ̀ṣọ́, bàbá yìí ni ó fẹ́ máa fi ọwọ́ la ilẹ̀ pébi tí wọ́n bá ti fẹ́ kí aburú ó ṣẹlẹ̀, ibẹ̀ náà ni wọ́n sì fẹ́ sẹ́ńtà aburú sí. Ògbà tí Sẹ́kí òṣì tún bá lórúkọ jẹ́, Mùdírù Markaz sí Saheed Shaitan tí wọ́n bá lórúkọ jẹ́, tó gbé pampasì jáde, gbogbo ọ̀nà ni bàbá yìí fi ń ná owó kí wọ́n má rí Saheed Shittu mú di òní. Ìjọba ìbá gbọ́ pọ́lọ́pàá double cross Ṣèkíyù, bàbá tí wọ́n máa pè ní o, yóò dúró pọ̀ lè pe Tinubu, yóò dúró pọ̀ lè pe Tinúọlá, yóò dúró pọ̀ lè pe Tinú ẹyin. Bàbá òfòrè, bàbá ọ̀fà, bàbá Ọlọ́run ọba tó dá yín, tọ́lọ́ mọ irú aburú tẹ̀ fowó yín ṣe nílẹ̀ Yorùbá, tọ́lọ́ sì ń wò yín níran tí ò jẹ́ kẹ́ dolo sí. Ẹ wá ti gbà pé bá ò bá ká gbòǹgbò, apá àmọ́ ká ẹ̀ka díẹ̀. Àdébàpọ̀ bá ká gbòǹgbò, apá wà á ká ẹ̀ka tó lọ́n fi sí ẹ̀ka tó fi gbéwé dúró. Àwọn ọmọ yín ò ní jẹyàn o. Táwọn ọmọ yín bá jẹyàn, inú ìdààmú dààbò ibẹ̀ làwọn ọmọ yín ò ti ṣe ìsẹ̀mí. Gbogbo aburú tẹ́ dálẹ̀ nílẹ̀ Yorùbá, bàbá Koko Zaria ni o, bàbá Koko Zaria iwájú kókó bíbi kókó wájú ẹni òfò, ẹni àdánù. Kàkà kí Ìlọrin, kàkà kí ànábì, mo ti sọ fún ipájà òní gbókè rè ó ká etí lẹ́rán ó sì gbẹ̀rẹ̀ kan ò ní gbẹ̀ ìwo bàbá.
Have you ever been frozen?
A ní wọ́n ní gbogbo bẹ́ẹ̀ ṣe yọ sólà wa náà ń wí ọgbọ́ ọ̀rọ̀ ìmáàmù Ọ̀yọ́, àwọn asọ̀rọ̀ ànádi má mi ojúmọ́ tó má bàbá yìí ni bàbá Ọ̀fà ni. Èyí ṣe pé lu yín tó Ọlọ́run tó lu yín, àjẹ́ pé lu yín tó náà ni lẹ́nu fi aburú lẹ́ẹ̀ fi kárí gbogbo lu onílùú, lẹ́ẹ̀ jẹ́ kó mi àlàáfíà ó ṣẹlẹ̀ nílùú kankan. Bàbá, Ọlọ́run fún àwọn ọmọ yín ṣerú ayé tìbí Kárúnà sẹ́ẹ̀ ti lówó tó Kárúnà ni ẹ̀ lówó tó Kárúnà. Ọlọ́run gba burú bá yín, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ yín ni màá expose yín délẹ̀. Gbogbo aburú tẹ́ ẹ ti ṣe, tí n bá fi ọ̀kan pé méjì, tí n bá tún ẹlẹ́dàá yín, tí n bá pa irọ́ mọ́ yín, ó kù mí ó kọ́ lọ́hùn. Bàbá Ọ̀fà, bàbá olórí burúkú yìí ni o, bàbá tí òmò tó kàn nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni òfò, ẹni àdánù, bàbá tí ó kàn bínú Ọlọ́run, táwọn ọmọ yóò rí bínú Ọlọ́run yẹ. Ọlọ́run ó pa yín rẹ́ tìlú tìlú, yóò pa yín rẹ́ tilétilé, Ọlọ́run bá pa yín rẹ́ tọmọtọmọ. Gbogbo àwọn tó lè wí bẹ́ẹ̀ pé bàbá yìí wọ́n ṣe báyìí má tẹ̀sí dákẹ́tẹ̀ wo lórí burúkú tẹ̀lé bí nílùú Ọ̀fà, nílùú Òfò, tẹ̀ ń wo níran. Ẹ kàn bínú Ọlọ́run tayà tọmọ, ẹ kàn bínú Ọlọ́run tẹ̀bí tara, ẹ kàn bínú Ọlọ́run tọba àlú tọba àlú. Ẹ fọwọ́ lé bàbá olórí burúkú ilé jìkà, ẹni kò fi ìsìláàmù lẹ Yorùbá lẹ̀, àmọ́ orúkọ bàbá tó bí lọ́mọ nínú àwọn àfa. Kàkàkí mo fi ní bá lífù bá gàdùn kó náà lọ, bàbá yìí ó mọ̀, yóò bẹ̀bẹ̀ rẹ̀ lọ ni. Àmọ́ fi owó sọ gbogbo àwọn àfa àdẹ́rú, wọ́n fi owó sponsor aburú, wọ́n fẹ́ tí Márikàsì láti pa. Wọ́n fẹ́ kí mùdírù Márikàsì ó gbé kuru jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra, àmọ́ Ọlọ́run ọba ò ní gbà fún un. Bàbá mi ò ti dé, ó ṣe ń pẹ́ àwọn gáàsì kí wọ́n bá mi tó oníṣẹ́ lórí ọ̀rọ̀ yín. Kódà mi ò tí sẹ̀ ló tu ẹ̀ ló tu ẹ̀ mọ́ṣá aláhùn wàlá kọ́ta ilá bìlà. Wọ́n ní àjọfà ní wọn fà ẹ̀yin ọmọ ọlọ́fà mọ́jọ ọ̀làlọ́mí ọmọ àbí sùjó kọ́ ìjàkadì lóru Ọ̀fà. Ṣé gbogbo yín lẹ pariwo dákàká dákàká? Wọn ló ní sẹ́tì ìyá tó ń jẹ́ dákàká yẹn ṣe sínú Ọ̀fà lẹ́fí ń fọ rere rẹ̀. Ìjọ tó fi sẹ́lẹ̀, gbogbo yín ló dàbí ló dá ìrora, ló dá ìbànújẹ́ lẹ̀ fún yín. Ó ní iye ọmọ Ọ̀fà tó gbà síṣẹ́ ní federal level. Mo gbọ́ níròyìn, mo wádìí. Ẹ wá bí bàbá olórí burúkú tó jọmọ Ọ̀fà yìí, ẹbí léèrè pé development mélòó ló mú wọnú Ọ̀fà, ọmọ Ọ̀fà mélòó ló fà lọ́wọ́ sókè, ilé iṣẹ́ wo ló dá kalẹ̀ sínú Ọ̀fà? Tó lẹ́yìn Ọ̀fà yọ̀ níṣẹ́ tẹ́sẹ̀. Gbogbo ìtẹ́ bá ti rí táburú ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn, tí wọ́n ń jìjà lè mọ́mù, tí wọ́n ń jìjà ẹ̀sìn, tí wọ́n ń sọ̀rọ̀ mọ́sálásí, olórí burúkú ọmọ ìlú yín ti máa náwó bẹ̀ ní. Bẹ́ẹ̀ ni ìjà lọ tí ò lè daṣọ fún mìíràn nìyí, àmọ́ ìjà lọ rẹ̀ lè gbaṣọ lára òmìrán. Ẹni òfò, ẹni olórí burúkú yìí ni. Mélòó lára tọ́lé ìmáàmù tó pera rẹ̀ ní former chief imam of Ògbómọ̀ṣọ́? Mélòó lára rẹ̀? Mélòó ni civil defence ló ti kú òkú tó wá jẹ lèmọ́mù? Ó ló ti fẹ́ rówó tí ó fi gbé ọba ìlú, tó fi gbé àwọn ẹbí rẹ̀ lọ sí kóòtù. Olórí burúkú ọmọ Ọ̀fà tó fún yín tó náwó òdi aburú tó ń ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ o. Ẹni òfò tí náwó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìmáàmù Ọ̀yọ́, olórí burúkú yìí kan náà ni. Ẹni òfò ní ẹ̀yin ọmọ Ọ̀fà kẹfì mọ́bí tẹ́ tìrí sẹ́ ṣe. Olórí burúkú agbada tí ń ta gúgúrú ní takuta tọ́lọ̀ ń fún nílùú yín, tó jẹ́ pé olórí burúkú yìí, ẹjẹ́ ń já yín tán, ẹjẹ́ ń já yín sí. Tọ́líàt ìmáàmù Ògbómọ̀ṣọ́ àná, bàbá yìí ti lọ kọ́lé kéwú fún ó ti kọ́ mọ́sálásí jẹ́rànmù tó ní pé bẹ́ẹ̀ ni tọ́líàtù ó dé sí ìwọ̀n tó bá jẹ́ pé wọ́n yọ lóyè àbí wọn ò yọ. Mélòó rẹ̀ níbẹ̀ nílùú Ọ̀fà bó ló kọ́ sí? Ẹ̀sọ́ bí tó kọ́ sí fáwọn èèyàn. Ẹ comment ọmọ Ọ̀fà tó tọ́, comment tó bá yọ ọmọ ọkọ tó ìṣọ́ máa lè tó èso lórí burúkú tí èsè pé mọ́tò kan náà ló gbẹ̀yìn àti bàbá òfò yìí. Ṣẹ́rí wọ́n láì lásọ lọ́rùn pàká. Ẹ wo bàbá yìí, bàbá yìí ó mú bí mi, bàbá yìí múnú mi dàrú. Ẹni òfò ni bàbá yìí. Mọ́sálásí kílì ọ̀ṣọ́ tọ́lọ́run fàlùbáríkà síbẹ̀, gbogbo tó bá dáwọ́lé lọ́lọ́run ojú lálùbáríkà. Tá a bá ríru rẹ̀ yọ̀ kan ṣoṣo tó náà bá dìde ní other opponent, wọ́n ti gbàgbé àwọn olórí burúkú yìí. Gbogbo ẹjọ́ Ustaasu Jamiu ọmọ Adégúnwà, àwọn olórí burúkú tí ò fẹ́ káláàrí ó ráre rẹ̀ ní bàbá yìí ní náwó aburú lórí rẹ̀. Bàbá mo ò gbèsè rán mi, àmì mi ò expose yín. Bẹ́ẹ̀ ni kàkà kí lèmi aké kàkà kọ́ lọ́rọ̀ gbọ́.
Àní kàkà kí lèmi akékaka kó nímọ̀ òun mà kó nílé ó jí, kó nílé bá jílẹ̀, kò sí tó nílé ó Fèmí ṣe ẹ̀ sálógùn ó bá yálà yálà dùbúlẹ̀ sà alágorí igi sà aláfọ̀hún àníbálábọ̀nbọ̀n bá ti jí, tó bá ti jí lójoojúmọ́, yóò wá kí fèrè bàbá lákú bàbá tiẹ̀ bọ́nu alágbọ̀ngbọ̀n ó láyé òun wá di ránun ránun, ayé òun di rádaràda. Tí a ní bàbá lórí burúkú bàbá fàáyé, ayé yóò padà, ayé àwọn ọmọ yóò di ránun ránun ni. Ẹ bọ́ síwájú Ọlọ́run kẹrù jọ́fọ́ lọ́wọ́ pé ibi tẹ́ ẹ̀ ná owó yín sí rèé, kẹ́ máa retí aburú kan kó ṣẹlẹ̀. Bàbá yìí protect Sekiyu Shaitan Saheed Shittu ní gbogbo ọ̀nà tí wọn ò fi ní rí mú. Wọ́n ti mú Saheed rí, wàhálà wọn ti ka mọ́lérí tí wọ́n ti rápù ẹ̀ tí ò ní rọ́nà lọ. Wọ́n pe bàbá yìí ní bàbá yìí pé yàrá Àbújá, bí gbogbo wọn ṣe túká bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀yin ọmọ Ọ̀fà, ẹ̀yin ọmọ Ọ̀fà, ẹwẹ́ ní òfò, ẹwẹ́ ní àdánù, ẹwẹ́ ní olórí burúkú tí ò rí development kankan gbèsè nílùú yìí. Ẹ lọ gbogbo títí Ọ̀fà gbákùngbàkùn dákun jẹgẹrẹ dandan ni. Ẹ lọ wọ mọ́sálásí tí ń bẹ nílùú Ọ̀fà lẹ́yìn tó jẹ́ Central Mosque, wọn lọ bá àdúró tún ṣe. Àmọ́ olówó ìlú yín ní náwó sí gbogbo ọ̀nà ẹ̀sìn láti dẹ̀sìn rú. Àwọn ni wọ́n sponsor bandits, àwọn ni wọ́n sponsor àwọn gómìn kí wọ́n wá máa ṣe meeting nílùú Ìbàdàn. Wọ́n sanwó hall ni wọ́n sanwó gbogbo monument. Bàbá yìí ni àdúró Ògbómọ̀ṣọ́, ọmọ Ọ̀fà ní o, ọmọ Ọ̀fà wọn rèé. Ẹni tí ń náwó kí wọ́n máa da ìlú rú ní Ìbàdàn, ọmọ Ọ̀fà wọn rèé. Ẹni òfò, ẹni àdánù. Bàbá ẹ sunkún kíkorò bájọ́ òbájọ́ òkú yín yókù díẹ̀, yókù bíntín. Kí ẹ ṣíjú Saheed Shaitan Saheed jẹjẹ, báwo ni kí n bá fa tiẹ̀ ní gbólóhùn díẹ̀ bí ẹ kí n bá Saheed ní gbólóhùn. Agbógun pọ̀tẹ̀ ẹ̀mí Adébáyọ̀ ọ̀kan lọ́mọ ogun tẹ́ ẹ ti pa àwárí pé kò tiẹ̀ rúwé mọ́, kò lè rúwé mọ́. Saheed Shittu Ifásitù, tó bá jẹ́ pọ̀ ń darúkọ èèyàn kan lénìí, wọ́n ní bí òwe bí òwe ni kò máa lù ú ntọ́ka lọ́mọ sọ fún ọ náà nìyẹn. Àmọ́ ọjọ́ òun ti dọ̀rọ̀ àná tó wàá gbé bàbá kẹsẹ́yìn fọmọ lẹ́ni tí ń bá wí ni tí wọ́n bá bí bàbá ńlá kú bàbá rẹ̀ dáa, tó bá jẹ́ pé ikú ló lóko àbí pàkúté ni ìwọ ni kú ọ̀kan lọ́mọ ní pàkúté, pàkúté tí mú ni lóye, tí mú ni tọgbọ́ntọgbọ́n tòye tòye. Ó ti lọ́ọ̀ gbọ́dọ̀ gbé bàbá kankan sẹ́yìn àkọlà orúkọ dárúkọ ẹni tó bá ń bá wí. Àsọ padà yọ máa lè àṣẹṣẹ kí ó sì tún padà yọ máa lè. Gbogbo tó fi bẹ̀rẹ̀ àṣẹ wọn ti kì ọ́ wọ̀ tí wọ́n bá bí bàbá ńlá kú bàbá tiẹ̀ dáa. Bàbá ọ̀fà mọ́ ń bọ̀ torí ẹni òfò ní àti ń tọrọ àìsàn kọ́nà ọba wa gbé sínú àgọ́ ara yín kẹ́mọ́ nọ́ọ̀sì ẹ̀dọ́jọ́ kú yín. Saheed Shittu, ẹni tó bá ń bá wí, gbé fọ́tò wọn bọ̀ sí máa gbé níjọ́ ọ wa máa náwó báyìí, ọ bá sì máa náwó sí mùdírù ńgbà náà, mùdírù tó máa náwó sí bàbá alágbára omi, tó máa náwó sí bàbá lówòrò, tó máa náwó sí sẹ́wù lágbàjì sànú sẹ́wù apogun pọ̀tọ̀ fi Yorùbá land àpèsìn ọ̀la ọ̀kan lọ́mọ títí yín wọ̀. Emir, thank you very much.
Ṣeré kó dára, ká ṣeré kó dára ò, ẹni ayé kan kó ṣeré bẹ́ni bá tán, kò sẹ́ni tí ò mọ̀ o, bọ́lá ló máa ní bẹ́ni bá tán. Gbogbo tí gbogbo wa bá mọ̀ ọ́ ṣe ká máa ṣe o, àbọ́lọ́hún níbi tá a fi sí àṣegbé òsì o.
For the first time ever, you can make your photo.
Àṣegbé òsì o.
Lọ ẹ̀ka àsán o.
Ẹ káàsán sá o.
Àkó ètò.
Àwa nìyẹn sà, orúkọ yín sà?
Ẹ Oyèdọ̀tun ní Ọlálẹ́kan.
Ok sà, all right sà.
Ẹ̀fà kú.
Yes sà, mo ń gbọ́ yín sà.
Ṣé mo lè dá sí?
Ẹ dá sí, ẹ dá sí, olóòtú lẹ́wà, ẹ dá sí, gbogbo ayé náà ní gbọ́ yín.
Mo kí gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá lórí lóko lẹ́yìn tí a ní ìgbẹ́jọ́ tóbi náà rẹ̀ rárá dá sí ọ̀rọ̀ tó lọ díẹ̀. Ẹ̀mí ọ̀rọ̀ tí lóyè tí mo kàn fẹ́ dá sí ni nípa ti ọ̀rọ̀ màmá àti bàbá sọ̀rọ̀ àti àwọn yòókù náà. Ẹ̀bẹ̀ tí mi kàn fẹ́ bẹ̀ gbogbo àwa tó jẹ́ wípé fa ìlú wípé ká fi sùúrù sùúrù, because kò tí ì bá kò jẹ́ wípé ẹni tó le jù tó sì bani nínú jẹ́ jù ní wípé ká máa ta ilé wa fún ará ta, ilé pé ilé wa ará ta, ará tó bá wa pè bá àti ilé pé ilé wa náà tàbí fi jẹ́ pé àwọn míì kan tó yẹ pé pẹ̀lú ìlú wọn sọ ọ̀rọ̀ tí ọ̀rọ̀ kò bá ìmọ̀ yóò dìde títí báwa náà ládé ni wọn. Wọ́n wá parí wọ́n ó pé àwọn ènìyàn wa yẹn sáà ní yí padà. Àkókò lọ gbogbo àwọn ènìyàn tó jẹ́ wípé ní àwọn ọ̀rọ̀ kan á fi ránṣẹ́ sáwọn bíi nítorí especially àwọn míì tí wọ́n sọ Ògbómọ̀ṣọ́, àbùkù tí wọ́n ń ta sí Ògbómọ̀ṣọ́ ó ti tó. Rántí wípé kí ọba ọba nìkan ni wọ́n, nìkan ni wọ́n. Pé àwa ni ìjẹ́ bàbá tó bá yẹ pé bàbá wa bá jọ wá lójú tó wà lórí kíkí àwọn ẹnìkan tó bàbá wa lọ́dọ̀ kọ́ máa bú ọba àlù gbà owó dùn sí. Àbùkù yìí ta lọ́fà ebe mi àti èmi àtàwọn náà. Báyìí tí kò Ògbómọ̀ṣọ́ wọ́n wá ló ti kọ́ ní nǹkan kì í ṣe ẹnì òfin individual general issue lọ́rọ̀ yìí. Ṣẹ́ẹ̀tì wípé gbogbo tó ń ṣẹlẹ̀ ó yẹ ká ní ojú inú náà ká fojú inú wò.
Ló sọ wípé ikú tó ń pa ojúgbà ẹni òwe.
Tọ bí ẹ bá náà bá ti pè padà, àwọn tí mẹ́kún ní wọ́n ní pọ̀, ṣùgbọ́n mo gba ọ̀dọ̀ Olúwo wọlé sọ́dọ̀ mufti pé Olúwo, ẹ kìlọ̀ fún mufti èyí tí wọ́n dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tó ẹ fi wálẹ̀ pẹ̀lú ọmọtọ́lẹ́à. Ẹ ṣé kí ni ẹ fi wálẹ̀ bí ìmọ̀ mọ̀tọ́lẹ̀ wọlé jáde kó sọ fún mi kẹ́ ẹ dákẹ́. Àwa akáàjọ mọ̀ sọ fún mi kẹ́ ẹ dákẹ́. Ẹ gẹ́t ah ní mọ̀ bá mọ̀tọ́lẹ́ àṣẹlẹ́gbẹ̀ẹ́ kan kọ́kẹ́ wá ẹ jọ ṣe, ṣùgbọ́n ẹ má jọ ṣe débi pé ẹ má fi wọ́n hẹ́ńtà ọgbà l'Ógbómọ̀ṣọ́. Ah nígbà fún yín mọ́ o, wàláhí tàláhì. Ẹ sì máa wò pé kí la fẹ́ ṣe o. Èyí tẹ́ ẹ ṣe wọn tó gẹ́, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ dúró sí wa l'Ógbómọ̀ṣọ́ ó ti tó àgbámọ́. Alùpàdà kì í dání, èyí tẹ́ ẹ dáhùn náà ti tó. Ẹ má láyé, ẹ bà láyé ń pe ọba ní kèfèrí mọ́. Ó di mẹ́ni olú ẹ mọ́fútì wo ọmọ lásán àṣẹ Dawud mufti wo. Ẹ má láyé, ẹ bà láyé ń pe ọba wa Ṣọ̀ún olùmọ̀ kèfèrí kèfèrí mọ́ o. Bẹ́ẹ̀ bá pe Ṣọ̀ún kèfèrí, á pe Olúwo ní ọ̀sẹ̀ bọ́ o.
Kèfèrí ní already.
Tọ́lá pé ọba alẹ́ ìbára méjèèjì ẹ bá wọlé kí n bá Olúwo jù bẹ́ẹ̀ lọ. Ọba alẹ́ Yorùbá ni ìṣẹ̀ṣe ló fi Olúwo náà jọba o. Olúwo náà jẹ orógbó tó jọba o, ọjẹ obì Kùránì kan wọ́n Olúwo pàtó jọba o.
Bẹ́ẹ̀ ni náà.
Kùránì kan o, kì í ṣe Kùránì o, kì í ṣe ẹ̀yin àfa àlẹ́ Olúwo jẹ ọba níwo ẹ gbọ́, kì í ṣe ẹ̀yin àfa o. Dédé bí wọ́n ti ṣe fi Ṣọ̀ún jẹ àbá Ṣọ̀ún náà fún Olúwo jẹ o. Ẹ̀yin lè máa tẹ́lẹ̀ ní ẹ ọba Olúwo ọba mùsùlùmí ni o ládọ́dọ̀ ti yín nù kọ̀ọ̀kan wá o. A sì dá sí kọ̀ọ̀kan wá ìrẹ́ nílùú yín. Nítorí ẹ pé ọba yín, ẹ bá lọ́ba yín ti kúrò kó di ṣéwù, ẹ bá lọ di kúrò ṣéwù kó di wòlíì Ọlọ́run tí ń wọṣẹ́ ọ̀kan wá. Ọ̀rọ̀ lu yín ọ̀kan wá sọ ìmọ̀jẹ̀ kọ́lọ̀ olùsíwá náà kàn yín mọ́ mufti wo. Àti àná ti ń wà ní díẹ̀ díẹ̀ ìdílé àlè gbà wọlé sí ńlá àti mọ́ o. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ ẹ padà gbọ́ ayé sí ọmọ àlè. Ètò ẹwí tó láyé yín ni mo sọ fún yín, ẹ má ẹ bà láyé yín pé bàbá wa Ghandi Afọlábí ní kèfèrí mọ́, àwọn ò lè gbà mọ́ o. A máa ṣe sùúrù ẹ̀dẹ̀ láti máa jẹ mẹ́sàn-án létí, a máa jẹ díẹ̀ díẹ̀ pé ó dáa. Àmọ́ o, a lè gbà mọ́ kẹ́ ẹ máa pe Ghandi Afọlábí Ọláoyè kẹ́ ẹ máa gbọ́n kèfèrí. Mufti wo tẹ́ bá tún lanu hà tẹ́ ẹ pé ọba Ghandi ní kèfèrí, ẹ̀yin gan ẹ̀ ní ẹ kú ní kèfèrí pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín, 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 àmín.
Ẹ kú ní kèfèrí.
Àmín àṣẹ.
Yóò wọlé agbẹ́rọ̀ yí ọkàn yín, yóò wọlé agbẹ́rọ̀ yí àbòsílẹ̀ ń ṣe lọ́rọ̀ yìí, ẹ̀ ń yọnu sọ̀rọ̀ lọ́rọ̀, ẹ kú ní kèfèrí.
Àmín àṣẹ.
Bá tún lè pe ọba wa Ghandi Afọlábí ní kèfèrí, ẹ kú ní kèfèrí.
Àmín àṣẹ.
Kí ló kàn yín? Ọ̀rọ̀ Olúwo ọdún sọ̀rọ̀ wá kan ìlú wo ẹ gbọ́ pọ̀ Olúwa kan jáde ọ̀dà báyìí tọ́tọ́rọ̀ yín rí ni. Gbogbo ẹnu mọ̀sán náà tẹ́kọ̀ ti wà tẹ́yẹ tó wà bẹ́ẹ̀ tẹ́ ọmọ ọlọ́mọ tọ́líà náà tẹ́ ọmọ tọ́líà pé à fáǹsì wọn ní tẹ́ ṣé wọ́n ti ń fi àbùkù wọn sí ìlú yìí náà lọ́dà. Bí ọ̀pá padà sẹ́tù lọ́la, tọ́ sẹ́tù lọ́la, tọ́ sẹ́tù Ọlọ́run délé lọ́dọ̀ náà bí tọ́lọ́ wo sí Ọlọ́run nìkan lọ́mọ tí ẹ lọ fi ìwọ́sẹ̀lú yín àbí bí àwọn àfáà lu yín òtítọ́ lójú tó náà ẹ táwọn àfáà lu yín òtítọ́ lójú wọn, ṣé ẹ fi àwọn àfáà ìwọ́sẹ̀ àfáà yín àbí? Tíjà bá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, kò sí tí ò lè ṣẹlẹ̀ o, kò sí nǹkan tó nìkan kan ò lè sọ o. Ẹ̀yẹ́ kíjà ó parí tán. Ó dàbí àárín ọkọ àti ìyàwó ni. Ìwọ bá ọba mọ̀ ọ́ dá sí tọ́ bá sọpọ́tì ọkọ sọpọ́tì ìyàwó ni wọ́n bá parí ìjà, gbogbo tí wọ́n sọ láàrin ara wọn padà sí kí gbogbo tó sọ fún ọkọ tó sọ fún ìyàwó wọn padà jọ ọkọ àti ìyàwó wọn padà mọ́ fi discuss ọgbọ́n tí kìíní sọ nípa tá à ń jà ni. Ẹ ń torí pé ẹni fẹ́ ìmáàmù Tọ́líà, wọ́n sì ń fi àbùkù kan ìlú bàbá yín, ẹ sì ń wòran. Ẹni fẹ́ ìmáàmù Tọ́líà, wọ́n sì ń fi àbùkù kan ìlú bàbá yín, ẹ sì ń wòran. Ẹ sì lọ dá bẹ́ẹ̀. Ọba àgbo Abdulrasheed Olúwo, kábíyèsí o. Lẹ́yìn ẹ̀dẹ́mi ṣẹlẹ̀ ní yìí o, èmi lèmi sọ tẹ̀mí o. Tí mímú tí mo bá tún jáde láti fi àbùkù kan ọba wa Ghandi Afọlábí, á máa fi àbùkù kan yín pẹ̀lú ògùn náà, yóò sì máa gba fífá, yóò sì máa gba ṣíṣe tí ó dẹ̀ sí kẹ́kẹ́ mẹ́ka lè ṣe lójú tí mufti wo ti ń ṣe tiwọn. Ẹ̀yin ẹ̀jẹ̀ fúnra yín, ọba àwọ ẹ̀ pé mufti wo bóyá ọba tó ń fi àbùkù kan yẹn ọba ebi ọba bíi tí náà ni ọba Ghandi Afọlábí Ọláoyè, ẹ sì ń wòran tó fi àbùkù kan ọba nílùú yẹn sílẹ̀ ẹ̀ lẹ́kọ̀ọ́ lákèsí ọbí wa pẹ́ iná ṣe kí ni inú yín dùn sínú, kò sí sí wàhálà. Nígbà tí abábá yìí fi àbùkù kan yín náà, inú tí inú dùn sí inú àwọn tiwa náà bàbá pé wọ́n bá àbùkù kan ọba wa lóòótọ́ ẹ̀yẹn bá wọn. Ẹ̀kejì, oníyàwó mẹ́ta, Ìbàdàn súnmọ́ Ògbómọ̀ṣọ́. Àwa ti mọ ẹ̀yin àti mọ̀wọ́ tí ẹ̀ náà àti oníyàwó mẹ́ta àti mọ̀wọ́ náà àmọ́ ẹ̀ kíní kan ẹ̀jẹ̀ kíní kan ẹ̀jẹ̀ alẹ́jáde sara lọ́rọ́ tí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn máa kúlé lórí ní oníyàwó mẹ́ta. Oníyàwó mẹ́ta ti ń dá sí ọ̀rọ̀ tipẹ́, ó ti mú jẹ Ọlọ́run gbọ́dọ̀ Ògbómọ̀ṣọ́ yóò mú ọ lọ́wọ́ náà bá jáwọ́.
Àmín àṣẹ.
Láì fi òsibí kẹ́ nífẹ̀ẹ́ yẹn bá, láì fi òsibí kẹ́ nífẹ̀ẹ́ mọ̀tọ́líà o, kí ló lè fi kẹ́ nífẹ̀ẹ́ mọ̀tọ́líà? Àmọ́ ẹ má fi ìfẹ́ mọ̀tọ́líà, ẹ má fi ta sí ìlú wa, ta sí ọba o. Ta ni oníyàwó mẹ́ta wọn náà àjọpọ̀ pé ẹ ọba a.
Ẹbí ẹ̀kọ́.
Tí n bá tó ní ọ̀nà ṣe fídíò kan Oníyàwó mẹ́ta.
Bẹ́ẹ̀ jẹ́rí.
Tó ṣe fídíò kan, ayẹyẹ rẹ, ayẹyẹ gbogbo tó fọwọ́ rẹ kójọ láyẹ mọ́ lọ́wọ́, láyẹyẹ mọ́ lọ́wọ́, alẹ́ dáṣẹ́ rẹ nù, àmọ́ ayẹyẹ rẹ mọ́ lọ́wọ́. Tọ́ba àwọn kan bẹ́ẹ̀ bí n bá sọ, ó lè dáṣẹ́ rẹ rú. Báyé tí ń wu ẹ̀yin náà ń wu àwa náà bá. Ẹ wọ́n ìwé àbí ẹ bólúwa tó pé bólúwàsì ní ń bàjẹ́, àwọn bólúwàsì ní ń ba ti ń jẹ́. Ẹ wọ́n tó bọ́ wọn ní bólúwàsì wọ́n ní àwọn ta ní ọ̀nà wọ́n fọ́ ní bólúwàsì. Ẹ mélòó ló ní? Ṣé bólúwàsì ẹni náà ní kì í láyà? Lẹ́kùn wáyé jẹ́ nǹkan tákìlẹ̀ jẹ́. Òun yàgò mẹ́ta kí lọ já mọ́. Tó wà kò sọ̀rọ̀ tó lè dá sí. Kò sí ẹni tó lè sọ̀rọ̀ rẹ̀ wàláhì irọ́ ni o.
Kò tí kàbùkù ni.
Àwọn kan bẹ tó bá sọ̀rọ̀ wọn kò sí ọ lẹ́nu o. Òun yàwó mẹ́ta, jẹ́ kó orí rẹ pé bí tó ṣètò náà á fún gbogbo ọmọ fún ọ náà ìwọ ni. Má ó wáyé dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ dá sí the neutral ground ọkàn mi, ẹ sọ̀pọ́ọ̀tì àwọn fáǹsì yín, ṣùgbọ́n má bu ọba. Èyí tí mò ń sọ yìí, tábà rí ọmọ yẹn àbátọ̀ yá kan tí bá ń lòdì sí ọmọ àlè ni, kì í ṣe pé bóyá lórúkọ ẹ̀ tó bá ní wọn ká máa bú kábíyèsí wa, inú wọn dùn mọ́ wọn nú. Ẹ sì ń gbàdúrà kí ọba àti mọ̀mọ́tọ́lá wọn ṣe kí ni kí wọ́n wà nílẹ̀ pọ̀. Ẹ sì ń torí ọmọ mọ̀mọ́tọ́lá bú kábíyèsí. Ṣẹ́gbẹ́ ṣe mistake? Ẹ ṣe àṣìṣe tí ọ̀dà, ẹ ń ṣe àṣìṣe gidi. Ní tí mo torí ẹ̀ wà nù wọ́nì ni mo wá fún àwọn èèyàn wá búgámù tí mo wá ṣe mi tiẹ̀ wá fẹ́ pẹ́ rárá. Oníyàwó mẹ́ta be one láyé ẹ tó bá tẹ́ ẹ fàyè lẹ̀, má sọ̀rọ̀ sọ̀hún mọ́. Ẹ fi sọ̀hún lẹ̀ fún wa. Ẹ fi sọ̀hún lẹ̀. Ẹ fi kèfèrí ni ẹ fi àwọn la ní àgbà ìlọ́dọ̀ tí yín kèfèrí, ẹ bẹ́ẹ̀ yẹn kèfèrí tí ẹ̀yin tẹ́ ń dá sí ọ̀rọ̀ tí ọkàn yín tẹ́ ń tún òfin pè yín tẹ́ ń dá sí, ẹ̀yin tẹ́ ń kèfèrí.
Kèfèrí Ọlọ́run làwọn yẹn gan.
Kí wọ́n lẹ́yìn mùnáfíkì lẹ́yìn àbí alábòsí? Inú mùnáfíkì, alábòsí àti kèfèrí, èwo ló wá burú jù? Àbí ẹsẹ̀ mùnáfíkì báwọn oníyàwó mẹ́ta àti mufti wo ẹsẹ̀ mùnáfíkì àti alábòsí báwọn? Ẹ fẹ́ yanjú ọ̀rọ̀, ẹ wá mọ́ nìkan, ẹ wá ń bú, ẹ ń bú. Ṣé ẹ wá fẹ́ gbé mọ̀mọ́tọ́lẹ́ sórí kábíyèsí ni? Kò possible now. Bí mọ̀mọ́tọ́lẹ́ ọba tí ọ̀ àti ọwọ́ àbá ní issue, àpọ́nlé rẹ̀ bí àpọ́nlé tẹ́ ẹ máa fún oníwò ní mọ̀mọ́tọ́lẹ́ àbọ̀dọ̀ fún sọ̀hún ni wọ́n sì máa fún sọ̀hún fúnra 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 wọn. Ẹnì kẹta orí Saheed Shittu, elórí bú lélẹ́hùn nọ́mà nọ́mà, ẹ̀yin olórí bú ni ọ́. Òun tiẹ̀ ọ̀gbádùn tẹ́lẹ̀ kódà gan, kò sí ẹnìkan tá a lè wò mọ́lá, kò sí ẹnìkan tá a lè wò mọ́ Saheed Shittu là. Ó bú ọba lọ́rìn tàbí Saheed Shittu ti bù wọ́n bàbá rẹ̀ gẹ́wù bàbá rẹ̀ náà rí.
Kò sí lọ́nbẹ̀.
Àmọ́ tó ti ń ṣe rí ibú tó ń ṣeun, o tí ì ṣe ibi kan baráǹkì nínú orí ibú.
Yóò padà gbà.
Baráǹkì nínú orí ibú ṣíṣe.
Yóò padà gbà.
Yọ padà baráǹkì nínú orí ibú.
Yóò padà gbà, kò ní pẹ́, kò ní jìnnà.
Mo ń bọ̀ lórí ẹlẹ́kẹta o, ìfẹ́ pẹ́ o. Hello.
Ẹ má bínú, mo tó pọ̀ nínú ìlú ọ̀sán.
All right, sir.